Mo ṣe mistake.
Ẹjẹ́ fi sílẹ̀ kó máa lọ, ta lọ lọ́hùn ẹ̀fírí rẹ̀ o. Tó bá kú síbẹ̀ yóò lè wú, ìsọlẹ́nu ní fúlọ́rin.
Yeah, mo like orin kan tí mo bá pàdé ń sìn látọwọ́ Mr. Owónikókó, Mr. Àkànbí, lára àwọn boyfriend mi lórí TikTok. Wọ́n ní ẹja fi sílẹ̀ kó máa lọ. Ìyẹn nípa Ta lọ́lọ́run. Wọ́n ní ká free Ta lọ́lọ́run. Ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀ yín. Even gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹpá ni ẹ̀sùn jẹ ẹ ṣe, gbogbo yín náà pátápátá lẹ ti ń lo sound yẹn báyìí. Ẹnì kan fi Ta lọ́lọ́run lẹ, ẹ má bẹ̀bẹ̀ o. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀ mọ́? Ẹ má bẹ̀bẹ̀ o. Mo fọlọ́run bá bẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jẹ́ kó tẹ̀fẹ́ nu wọn. Wọ́n ní tí ènìyàn bá ṣe ohun tọ́lọ́run ò fẹ́, Ọlọ́run ló máa fìyà jẹ. Ṣó ti yé yín? Ọlọ́run á fìyà jẹ, tẹ́yìn gan máa mọ̀ pé Ọlọ́run fìyà ń jẹ. Ṣùgbọ́n Ta lọ́lọ́run, gbogbo ala mọ̀ pé èèyàn ló fìyà jẹ Ta lọ́lọ́run. Ṣó ti yé? Even kí ọlọ́pàá kó arrest èèyàn, ó máa jẹ́ lórí ẹ̀sùn tó fìdí múlẹ̀, tẹ́yìn gan máa lè fi yangàn pé nǹkan báyìí ló ṣe. Kódà wọ́n á tún ṣe fídíò bó ṣe mú. Ṣùgbọ́n odidi àáfàá Ọlọ́run tó yẹ kó máa jèrè ọkàn, ó bọ́ta, ó tún sọ wípé báyìí la ṣe mú. Gbogbo àlàyé tó ṣe sílẹ̀, bí ìgbà tẹ́yìn bá jíyàn gbé, kí n má sọ lóyìnbó, ṣe kórí TikTok láwà. Ṣó ti yé yín? Ìjínigbé ni wọ́n ń pè yẹn, kì í ṣe pé bóyá ẹ gbé, pé bí ọlọ́pàá bá yín mu. Ẹ parọ́ fún yàn lórí fóònù, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ rẹ títí tó fi fẹsẹ̀ ara rẹ̀ wọnú mọ́tò, ẹ̀dẹ̀ gbé lọ, ẹni torí pé ó bú ẹnìkan, ẹni tó dẹ̀ ṣe ju tiẹ̀ lọ́wọ́ à ń bẹ̀, ẹ ṣe nǹkan kan. Ṣó ti yé? Bẹ́ẹ̀ ṣe ń lù léde lẹ́ ń lù lọ́la. Ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti di mùsùlùmí, ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti gbà fún Islam. Ẹ wá bira yín pé kí ló mú tó fi kúrò nínú Islam tẹ́lẹ̀. Ẹ fẹ́ force ẹ̀ di mùsùlùmí, kẹ́tùgbà ìgbẹ́yẹ bẹ́ẹ̀ ṣe force ìyá Ọ̀ṣun fake, torí dá mi lójú pé ìyá yẹn ò kì í ṣe ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀. Ṣó ti yé? Èyí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, gbogbo àrékèrèkè tẹ́ ẹ ṣe, arẹ́njí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, òun náà lè fẹ́ ṣe lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ pé ìyọ́ kò ní yẹsẹ̀ kúrò lórí nǹkan tó bá ń ṣe, ṣó ti yé? Tẹ́ bá máa pa lẹ̀ máa pa. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀? À ń retí kẹ wá bọ̀ ká kẹ sọ pé ẹ̀ mọ̀ mọ̀ ó mà ti jẹ́ Ọlọ́run nípè. Mo mọ̀ pé ikú lòpin ẹ̀dá. Kò sẹ́ni tó wà láyé tí ò ní kú, kò sẹ́ni tó wà láyé tí ò ní ní òpin ní ọjọ́ kan. Ikú tó máa pẹ̀dá lẹ̀dá ò mọ̀. Ṣùgbọ́n ṣó máa dùn mọ́ wọn nínú kí ẹ̀mí ẹnìkan kó dẹ̀ tọ́wọ́ ẹ bọ́ kọ́ wá nítorí kíni? Kò nítorí Ọlọ́run, Ọlọ́run tí ò rán ẹ níṣẹ́. À ń retí kẹpá ni o. Ṣẹ́ rí àwòdì tó gbọ́mọ àgbébọ̀ tí àgbébọ̀ adìyẹ wá ń pakuru mọ́ yìí tó máa ṣe ló ṣe yẹn o.
Ìyá ẹwà pẹ̀lú ẹwà mo kí yín.
Ọjọ́ tó bá gbọ́mọ pẹ́pẹ́yẹ tó ń wò níran tí ò sọ̀rọ̀, hey! Wọ́n ní adẹ́kẹ́ má sọ̀rọ̀, àmọ́ tẹni tó ń ṣe. Sórí wọn tó ọjọ́ rẹ mi ní mùsùlùmí, ó máa tábà ẹ, torí ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nú yín, ẹni tó máa ṣòfò ẹ̀mí ló máa pọ̀ jù nú yín. Tó bá máa di àsìkò yẹn, ojú àfọ̀ọ̀fọ̀ tán la máa fi ṣe. Ẹ gbọ́ wo gbogbo account bàbá ẹ tó gbé dání tó ń parọ́ pé mùsùlùmí ni ẹ, tẹ́ ń wé láwà ní olórí burúkú. Mọ̀ kó àgbéjáde tó bá dìgbà yẹn, ẹ mọ̀ pé wọ́n lérí àlénù. Ṣèbí wọ́n wò yín ran ẹ pa. Tẹ́ ẹ bá ti pa, ká máa wò nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣèbí ẹni pé anybody bá yín fà á, ṣe pé ẹ ti jí gbé, ẹ gbé lọ, ẹgbẹ́ yẹn ń bàdàn, ẹ lọ ń dájọ́ ní Ìlọrin, ẹ wá ní kó lọ mú kinní kan wá, kó lọ mú ní dúró wá. Àwọn nǹkan tí ò possible lẹ́ni kó lọ máa ṣe. Definitely ẹ fẹ́ kó kú, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti wá pa á, tẹ́ ẹ ti rókú ẹ̀sùn jẹ, àbí tẹ́ ẹ pa tẹ́ ẹ rí jí, àwa bí yín bóyá ọlọ́ba ló rán yín iṣẹ́. Ẹ tó máa ṣe òfò ló máa pọ̀ jù nínú yín, ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nínú yín. Ó dá mi lójú kó tó wà máa dìgbà yẹn, orúkọ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ tún ṣe yẹn á wá bàjẹ́ ju bẹ́ẹ̀ nǹkan ṣe lérò. Àwa bèè lọ́wọ́ yín pé ṣé ẹ̀ ń torúkọ Ọlọ́run ṣe nàbẹ́ ẹ̀ ń bàjẹ́? Torí lórí burúkú gbogbo yín nìsín, ẹ gbé gbogbo ẹ̀ sórí gùgùgù, ẹ ṣe bí wèrè, torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣọ́lọ́hun lẹ̀ ń jà fún nàbára yín lẹ̀ ń jà fún? Ṣọ́lọ́ba ló rán yín ṣẹ́ kẹ́ máa jíyàn gbé? Ṣé Allah ló rán yín ṣẹ́ kẹ́ máa jà fóun? Àbí wáàsí ti tán? Ẹ jẹ́ kó kú síbẹ̀. Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ṣé gbogbo àwọn tó yìn bẹ̀ yín yẹn, free ta lọ lọ́rùn ẹ, kínní kan igbá kan, wọ́n sì ń fọwọ́ ra yín lórí ni.
Ẹ máa ṣe burúkú ẹ̀sìn àwọ̀rò, ẹ jẹ́ kó dákẹ́ síbẹ̀.
Mi ò gbọ́rú ẹ̀rí ẹ̀sìn àwọ̀rò.
Kò sí ìyá wèrè rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Kò sí ìyá wèrè. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn òbí ẹ̀ máa jáde. Ṣó ti yé yín? Kò sí ìyá wèrè. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè, àwọn tó ní máa jáde. Ṣẹlẹ̀ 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 ń ṣi èrè òun lórí ibú. Àwọn agbẹ̀sìsódì, àwọn afẹ̀sísù ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti kúrò lẹ́sìn Islam. Àwọn olòṣì, ẹ ṣe wáàsí láti jèrè ọkàn mọ́, orí burúkú lẹ̀ ń ṣe kiri. Àdèmọ̀ àwọn mùsùlùmí tó dáa, èyí tó dáa ló pọ̀ jù nínú yín. Àwọn olórí burúkú náà wá pọ̀ lọ́rẹ́rẹ́ bí olòṣì. Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tó dáa, ẹ bá àwọn wèrè nu yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? Kọ́ má fi rẹ̀ dẹ̀dẹ̀ ra yín lára, torí tó bá ṣẹlẹ̀ tán, ó máa ta bá ló máa ta bóko, ó máa ta bá jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹ mọ̀ pé olórí burúkú tó máa fi tiẹ̀ ráyàn lára kò ní fi rági oko, èèyàn ló máa fi rá lára. Ó máa ṣojú yín ya wèrè ni. Orí yín tó burú yẹn, wọ́n á fún yín lábẹ́rẹ́ lórí. Ṣẹ́pẹ́ àwọn oníṣẹ̀ṣẹ̀ ò bá yín dá sí, ṣẹ́pẹ́ fọ́ lẹ́rán, ṣẹ́pẹ́ wọ́n wò yín ràn wọ́n sọ̀rọ̀. Ẹ máa sá kàbàkàbà, wọ́n á gún yẹn, yín máa bó, wọ́n á wọ́ yín, ẹ̀gbẹ́ yín máa bó. Ṣẹ́ lórí yín burú ni. Aláàgọ́ máa lóun ò mọ̀ yín rí tó lọ́lọ́ọ̀bá ọ̀ràn yín níṣẹ́ kíṣẹ́. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ẹ wá sọ́dọ̀ ẹ sọ́dọ̀ ẹ̀sìn rédèrèdè àwọn olùṣẹ́.
Àwa nìkan lẹ rí, àwa nìkan lẹ rí tẹ́lẹ̀ dímọ́ láti ọdún yìí. Ṣé ń gbọ́? Àwọn ẹrú dà? Torí àwọn ẹrú ni mo pè, mí ò tí ì rí wọn o. Torí tí n bá rí comment wọn, tí n bá rí comment wọn, mo máa dá wọn mọ̀. Torí táwọn bá dé báyìí, àwọn ò kì í fi ojú bọ̀rọ̀ wọlé, àwọn máa ń fi violence làwọn máa ń gbé wọlé ní tiwọn. Ẹ̀yin ẹrú, ṣe ti gbọ́? Àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Ajéfúnkẹ́ lẹ̀ ń gbọ́ yẹn. Yéé, àwọn ẹrú dé o. Ó ṣe jàre, wọ́n dé o, wọ́n ti dé o. Mo ṣàwọn pé ẹ lè ṣe kẹ́ má dé sírú nǹkan báyìí. Ẹ̀yin là ń ṣe patí fún lọ́wọ́. Ṣé ń gbọ́? Ajéfúnkẹ́ ló ń bá yín sọ yẹn. Olúwo wa, mo rí yín, ẹ má bínú sí mi, mo máa comment, máa message yín sí. Ṣé ẹ ti ń gbọ́? Ẹ fẹ́ tún gbọ́ sí lẹ́ẹ̀kan sí i. Ó kọjá rédèrèdè. Òṣàtọ́lá nìkan lẹ̀ ń rí látijọ́ ọjọ́ yìí. Ṣé ń gbọ́? Ó kọjá játijàti. Ẹ tí a tún gbọ́.
Tó bá kú. Ẹjọ́ fi sílẹ̀ kó máa lọ. Ta lọ lọ́hùn ẹ̀fírí rẹ̀ o. Tó bá kú síbẹ̀ yóò léwu. Ìsọlẹ́nu ní fún lọ́rin.
Yá, mo like orin kan tí mo bá pàdé ń sìn látọwọ́ Mr. Owónikókó, Mr. Àkànbí, lára àwọn boyfriend mi lórí TikTok. Wọ́n ní ẹja fi sílẹ̀ kó máa lọ. Ìyẹn nípa Ta lọ́lọ́run. Wọ́n ní ká free Ta lọ́lọ́run. Ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀ yín. Even gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹpá ni ẹ̀sùn jẹ ẹ ṣe, gbogbo yín náà pátápátá lẹ ti ń lo sound yẹn báyìí. Ẹnì kan fi Ta lọ́lọ́run lẹ, ẹ má bẹ̀bẹ̀ o. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀ mọ́? Ẹ má bẹ̀bẹ̀ o. Mo fọlọ́run bá bẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jẹ́ kó tẹ̀fẹ́ nu wọn. Wọ́n ní tí ènìyàn bá ṣe ohun tọ́lọ́run ò fẹ́, Ọlọ́run ló máa fìyà jẹ. Ṣó ti yé yín? Ọlọ́run á fìyà jẹ, tẹ́yìn gan máa mọ̀ pé Ọlọ́run fìyà ń jẹ. Ṣùgbọ́n Ta lọ́lọ́run, gbogbo ala mọ̀ pé èèyàn ló fìyà jẹ Ta lọ́lọ́run. Ṣó ti yé? Even kí ọlọ́pàá kó arrest èèyàn, ó máa jẹ́ lórí ẹ̀sùn tó fìdí múlẹ̀, tẹ́yìn gan máa lè fi yangàn pé nǹkan báyìí ló ṣe. Kódà wọ́n á tún ṣe fídíò bó ṣe mú. Ṣùgbọ́n odidi àfa Ọlọ́run tó yẹ kó máa jèrè ọkàn, ó bọ́ta, ó tún sọ wípé báyìí la ṣe mú. Gbogbo àlàyé tó ṣe sílẹ̀, bí ìgbà téèyàn bá jíyàn gbé, kí n má sọ lóyìnbó, ṣe pórí TikTok láwà. Ṣó ti yé yín? Ìjínigbé ni wọ́n ń pè yẹn, kì í ṣe pé bóyá ẹ gbé, pé bí ọlọ́pàá bá yín mu, ẹ parọ́ fún yàn lórí fóònù, ẹ̀dẹ̀ rẹ títí tó fi fẹsẹ̀ ara rìn wọnú mọ́tò, ẹ̀dẹ̀ gbé lọ, ẹni torí pé ó bú ẹnìkan, ẹni tó dẹ̀ ṣe ju tiẹ̀ lọ́wọ́ à ń bẹ̀, ẹ ṣe nǹkan kan.
Ṣó ti yé? Bẹ́ẹ̀ ṣe ń lù lé nílẹ̀ ń lù lọ́la. Ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti di mùsùlùmí. Ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti gbà fún Islam.
Láhìláhì.
Ẹ wá bira yín pé kí ló mú tó fi kúrò nínú Islam tẹ́lẹ̀. Ẹ fẹ́ force ẹ̀ di mùsùlùmí, kẹ́ tún gba ìgbẹ́yẹ bẹ́ẹ̀ ṣe force ìyá Ọ̀ṣun fake.
Ǹjẹ́ wọ́n yín ṣe post.
Torí dá mi lójú pé ìyá yẹn ò kì í ṣe ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀. Ṣó ti yé? Èyí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, gbogbo àrékèrèkè tẹ́ ẹ ṣe, arẹ́njí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, òun náà lè fẹ́ ṣe lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ pé he always stand for the truth, kò ní yẹsẹ̀ kúrò lórí nǹkan tó bá ń ṣe. Ṣó ti yé? Tẹ́ bá máa pa lẹ̀ máa pa. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀? À ń retí kẹ́ wá bọ̀ ká kẹ́ sọ pé ẹ̀ mọ̀ọ́mọ̀ ó mà ti jẹ́ Ọlọ́run nípè. Mo mọ̀ pé ikú lòpin ẹ̀dá. Kò sẹ́ni tó wà láyé tí ò ní kú. Kò sẹ́ni tó wà láyé tí ò ní ní òpin ní ọjọ́ kan. Ikú tó máa pẹ̀dálẹ̀ dá ò mọ̀. Ṣùgbọ́n ṣó máa dùn mọ́ wọn nínú kí ẹ̀mí ẹnìkan kó dẹ̀ tọ́wọ́ ẹ bọ́ kọ́ wá nítorí kíni? Kò nítorí Ọlọ́run, Ọlọ́run tí ò rán ẹ níṣẹ́. À ń retí kẹpá ni o. Ṣẹ́ rí àwòdì tó gbọ́mọ àgbébọ̀ tí àgbébọ̀ adìyẹ wá ń pakúrú mọ́ ìyí tó máa ṣe ló ṣe yẹn o. Ọjọ́ tó bá gbọ́mọ pẹ́pẹ́yẹ tó ń wò ó níran tí ò sọ̀rọ̀, hey! Wọ́n ní adẹ́kẹ́ má sọ̀rọ̀, àmọ́tẹni tó ń ṣe. Sórí wọn tó ọjọ́ rẹ mi ní mùsùlùmí, ó máa tábà ẹ, torí ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nú yín.
Èpà.
Ẹni tó máa ṣòfò ẹ̀mí ló máa pọ̀ jù nú yín.
Èbà.
Tó bá máa di àsìkò yẹn, ojú àfọ̀ọ̀fọ̀ tán la máa fi ṣe.
Èyí pọ̀ o.
Wo gbogbo àkáǹtì bàbá ẹ̀ tó gbé dání, tó ń parọ́ pé mùsùlùmí ni ẹ, tẹ́ ń wé láwà ní olórí burúkú, mọ̀ kó àgbéjáde tó bá dìgbà yẹn, ẹ mọ̀ pé wọ́n lérí àlénù. Ṣèbí wọ́n wò yín ran ẹ pa. Tẹ́ ẹ bá ti pa, ká máa wò nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣèlú ẹni pé anybody bá yín fà á, ṣe pé ẹ ti jí gbé, ẹ gbé lọ, ẹ gbé yàn ń bàdàn, ẹ lọ ń dájọ́ ní Ìlọrin, ẹ wá ní kó lọ mú kinní kan wá, kó lọ mú ní dúró wá. Àwọn nǹkan tí ò possible lẹ́ni kó lọ máa ṣe. Definitely ẹ fẹ́ kó kú, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti wá pa á, tẹ́ ẹ ti rókú ẹ̀sùn jẹ, àbí tẹ́ ẹ pa tẹ́ ẹ rí jí, àwa bí yín bóyá Ọlọ́run bá ló rán yín iṣẹ́. Ẹ tó máa ṣe òfò ló máa pọ̀ jù nínú yín. Ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nínú yín.
Ébà.
Ó dá mi lójú kó tó máa dìgbà yẹn, orúkọ Ìlọrin tẹ́ ẹ fẹ́ tún ṣe yẹn á wá bàjẹ́ ju bẹ́ẹ̀ nǹkan ṣe lérò.
Má sọ mọ́.
Àwa bèèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀ ń torúkọ Ìlọrin ṣe nàbẹ́ ẹ̀ ń bàjẹ́? Torí lórí burúkú gbogbo yín nìsín, ẹ gbé gbogbo ẹ̀ sórí gùgùgù, ẹ ṣe bí wèrè. Torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣọ́lọ́hun lẹ̀ ń jà fún nàbára yín lẹ̀ ń jà fún? Ṣọ́lọ́ba ló rán yín ṣẹ́ kẹ́ máa jíyàn gbé? Ṣé Allah ló rán yín ṣẹ́ kẹ́ máa jà fóun? Àbí wáàsí ti tán? Ẹ jẹ́ kó kú síbẹ̀. Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ṣé gbogbo àwọn tó yìn bẹ̀ yín yẹn fírí ìta lọ lọ́rùn o, ẹ̀ kínní kan igbá kan wọ́n ṣe fọwọ́ ra yín lórí ni. Ẹ máa ṣe burúkú ẹ̀sìn awọ́rò. Ẹ jẹ́ kó dákẹ́ síbẹ̀.
Èmi ò gbọ́ péyàn Èmi ò gbọ́ péyàn ń ṣe ẹ̀sìn awọ́rò rí láyé mi.
Ẹ wá mọ̀ pé kò sí.
Mo tún gbọ́ kan léni, mo gbọ́ tuntun, mo tún gbọ́ tuntun. Ó ní ẹ máa ṣe ẹ̀sìn awọ́rò. Ẹ̀yin àáfàá, ẹ̀yin náà ń ṣàwọ́rò o, torí ẹ̀ ní tẹ́ ẹ̀ bá ṣàwọ́rò, àwọn bàbá wa àti àwọn ìyá wa, wọn ò ní jẹ́ customer dáadáa tiyín. Àmọ́ awọ́rò yẹn, kéèyàn wá tún wá fi ṣe ẹ̀sìn, nǹkan burúkú gbà ni o. Ẹ̀sìn burúkú ni o, torí gbogbo àgbà ńlá ayé lè níwá ẹ̀ máa ti ṣe ẹ̀sìn yẹn, ó máa lọ fà gan.
Ìyá wèrè rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé yín?
Kò sí ìyá wèrè.
Kò sí ìyá wèrè. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn òbí ẹ̀ máa jáde. Tó ti yé yín? Kò sí ìyá wèrè. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè, àwọn tó ní máa jáde. Ṣẹlẹ̀ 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 ń ṣe èrè òun lórí ibú.
Ṣé ń gbọ́?
Àwọn Afẹ̀sísódì, àwọn afẹ̀sísú ní í ṣe.
Òṣàtọ́lá ni ò dá.
Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti kúrò ní ẹ̀sìn Islam. Àwọn olòṣì, ẹ ṣe wáàsí láti jèrè ọkàn mọ́, orí burúkú lẹ̀ ń ṣe kiri. Àdèmọ̀ àwọn mùsùlùmí tó dáa, èyí tó dáa ló pọ̀ jù nínú yín.
Èmi ò rí ìtò dá ń bẹ̀ o.
Àwọn olórí burúkú náà wá pọ̀ lọ́rẹ́rẹ́ bí olòṣì.
Mi ì tí ì rí o.
Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tó dáa, ẹ bá àwọn wèrè nu yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? Kọ́ má fi rẹ̀ dẹ̀dẹ̀ ra yín lára, torí tó bá ṣẹlẹ̀ tán, wọ́n máa tabá ló máa tabóko.
Yépa.
Wọ́n máa tabá jẹ́jẹ́ ni mo jókòó mi.
Yé.
Ẹ mọ̀ pé lórí burúkú tó máa fi tiẹ̀ ráyàn lára, kò ní fi rági oko, èèyàn ló máa fi rá lára. Ó máa ṣojú àwa àti yín. Ṣẹ lórí yín ya wèrè ni? Orí yín tó burú yẹn, wọ́n á fún yín lábẹ́rẹ́ lórí. Ṣẹ pé àwọn oníṣẹ̀ṣẹ̀ ò bá yín dá sí? Ṣẹ pé fọwọ́ lẹ́rán? Ṣẹ pé wọ́n ń wò yín ràn wọ́n sọ̀rọ̀? Ẹ máa sá kàbàkàbà, wọ́n á gún ẹ̀yìn yín máa bó.
Yé.
Wọ́n á wọ́ yín ẹ̀gbẹ́ yín máa bó.
Épa.
Ṣẹ lórí yín burú ni?
Èyí pọ̀ o.
Àwọn kan máa lóun ò mọ̀ yín rí tó lọ́nà ọba ọ̀ràn yín níṣẹ́ kíṣẹ́.
Yé.
Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ẹ wá sọ́dọ̀ ẹ sọ́dọ̀ ẹ̀sìn rédèrèdè, àwọn olùṣẹ́.
Ah, ọmọbìnrin yìí ò dáa o. Èmi ni mo rò pé mi ò dáa tẹ́lẹ̀, eléyìí ò dáa, eléyìí burú jáì o.
Eléyìí burú jáì o, eléyìí burú jáì o. Gbà mo rí tí wọ́n upload ẹ̀ lálẹ́ mú dání àá.
Tilẹ̀ fẹ́ kó kú.
Jẹ́ Fúnkẹ́ rèé.
Àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti wá pa á, tẹ́ ẹ ti rókú ẹ̀sùn jẹ, àbí tẹ́ ẹ pa tẹ́ ẹ rí jí, àwa bí yín bóyá ọlọ́ba ló rán yín iṣẹ́.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ àtúnyún jẹ lẹ́ẹ̀kan Yé.
Ẹ tó máa ṣe òfò ló máa pọ̀ jù nínú yín. Ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nínú yín.
Ah.
Ó dá mi lójú kó tó wà máa dìgbà yẹn, orúkọ Ìlọrin tẹ́ ẹ fẹ́ tún ṣe yẹn á wá bàjẹ́ jù bẹ́ẹ̀ nǹkan ṣe lérò.
Dominate.
Àwa bèèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀ ń torúkọ Ìlọrin ṣe nàbẹ́ ẹ̀ ń bàjẹ́ torí lórí ẹ gbé gbogbo ẹ̀ sórí gùgùgù, ẹ ṣe bí wèrè, torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣọ́lọ́hún lẹ̀ ń jà fún nàbára yín lẹ̀ ń jà fún? Ṣọ́lọ́ba ló rán yín ṣẹ́ kẹ́ máa jíyàn gbé? Ṣé Allah ló rán yín ṣẹ́ kẹ́ máa jà fóun? Àbí wáàsí ti tán? Ẹ jẹ́ kó kú síbẹ̀.
Yé.
Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ṣé gbogbo àwọn tó yìn bẹ̀ yín yẹn fírí ìta lọ lọ́rùn o, ẹ̀ kínní kan igbá kan wọ́n ṣì ń fọwọ́ ra yín lórí ni.
Epa.
Ẹ máa ṣe burúkú ẹ̀sìn àwọ̀rò.
Yé.
Ẹ jẹ́ kó dákẹ́ síbẹ̀. Ẹ wá mọ̀ pé kò sí ìyá wèrè rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé yín, kò sí ìyá wèrè. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì.
Mi ò gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, mi ò gbọ́ rí láyé mi.
Àwọn òbí ẹ̀ máa jáde. Tó ti yé yín? Kò sí ìyá wèrè. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè.
Èmi gan ò mọ̀ ọ̀rọ̀ sọ o.
Àwọn tó ní máa jáde. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ń ṣi èrè.
Epa.
Òun lórí ibú. Àwọn agbẹ̀sìn sódì, àwọn afẹ̀sìnsú ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti kúrò ní ẹ̀sìn Islam. Àwọn olòṣì, ẹ ṣe wáàsí láti jèrè ọkàn mọ́, orí burúkú lẹ̀ ń ṣe kiri. Àdèmọ̀ àwọn mùsùlùmí tó dáa, èyí tó dáa ló pọ̀ jù nínú yín. Àwọn olórí burúkú náà wá pọ̀ lọ́rẹ́rẹ́ bí olòṣì. Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tó dáa, ẹ bá àwọn wèrè inú yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? Kọ́ má fi rẹ̀ dẹ̀dẹ̀ ra yín lára, torí tó bá ṣẹlẹ̀ tán, wọ́n máa ta bá ló máa ta bóko.
Epa.
Wọ́n máa ta bá jẹ́jẹ́ ni mo jókòó mi.
Yé.
Ẹ mọ̀ pé lórí burúkú tó máa fi tiẹ̀ ráyàn lára, kò ní fi rági oko, èèyàn ló máa fi rá lára.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ó máa ṣojú àwa àti yín. Ṣẹ lórí yín ya wèrè ni? Orí yín tó burú yẹn, wọ́n á fún yín lábẹ́rẹ́ lórí. Ṣẹ pé àwọn oníṣẹ̀ṣẹ̀ ò bá yín dá sí? Ṣẹ pé fọ́ lẹ́rán? Ṣẹ pé wọ́n ń wò yín ràn wọ́n sọ̀rọ̀? Ẹ máa sá kàbàkàbà, wọ́n á gún yẹn, yín máa bó.
Epa.
Wọ́n á wọ́ yín, ẹ̀gbẹ́ yín máa bó.
Ah.
Ṣẹ lórí yín burú ni? Aláàgọ́ máa lóun ò mọ̀ yín rí tó lọ́nà ọba ọ̀ràn yín níṣẹ́ kíṣẹ́. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ẹ wá sọ́dọ̀ ẹ sọ́dọ̀ ẹ̀sìn rédèrèdè, àwọn olùṣẹ́.
Àwọn ọ̀rọ̀ yẹn wà tormenting. Àwọn ọ̀rọ̀ yẹn wà tormenting. Ó wà tormenting. Ó wà tormenting. Èmi gan-an, àwọn ọ̀rọ̀ yẹn ń torment mi. Kò tí ì yé mi nǹkan tí wọ́n ń try láti sọ ńbẹ̀ yẹn. Mo ń bọ̀. Because ṣe mọ̀ pé tí èèyàn bá ń sọ̀rọ̀, tí èèyàn bá tún rí ẹnìkan tó tún ń sọ̀rọ̀ jùyàn lọ, ẹni wàá tún wọ́n tún sọ mí nù síbì kan bí. Sọ mí nù síbì kan bí. Ah ah, bàbá Ọláònípẹ̀kun, wealth the plenty, ọdún kelòó ló dà báyìí? Ó ga ò látọdún yìí, kí ló ṣẹlẹ̀? Ṣé dáadáa lẹ́wà? Báwo ló.
Mr. Àkànbí, lára àwọn boyfriend mi lórí TikTok, wọ́n ní
Ọ̀rọ̀ yẹn mo ti gbọ́ more than 10 times, but tó máa da ká máa tún gbọ́ nítorí mo fẹ́ yọ point ńbẹ̀. Kò tí àwọn ọ̀rọ̀ yẹn mi ò tí ì ráyè láti bisect ẹ̀ dáadáa, because bó ṣe ń gbọ́ yẹn, ó bọ́ sójijì lára mi, ọkàn mi ṣe pì pì. Èmi gan mi ò mọ̀ pé ó máa tó báyìí. Ṣó ti yé yín?
Lọ. Ìyẹn nípa Ta lọ́lọ́run. Wọ́n ní ká free Ta lọ́lọ́run. Ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀ yín. If
Ẹjẹ́ fi sílẹ̀ kó máa lọ. Ta lọ lọ́hùn ẹ̀fírí rẹ̀ o. Tó bá kú síbẹ̀ yóò lè wú. Ìsọlẹ́nu ní fún lọ́rin.
Yà, mo like orin kan tí mo bá pàdé sí látọwọ́ Mr. Owónikókó, Mr. Àkànbí, lára àwọn boyfriend mi lórí TikTok. Wọ́n ní ẹja fi sílẹ̀ kó máa lọ. Ìyẹn nípa Ta lọ́lọ́run. Wọ́n ní ká free Ta lọ́lọ́run. Ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀ yín. Even gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹpá ni ẹ̀sùn jẹ ẹ ṣe, gbogbo yín náà pátápátá lẹ ti ń lo sound yẹn báyìí. Ẹni
Àwọn gan tó jẹ́ mùsùlùmí gan ti sún wọn, yes.
Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀ mọ́? Ẹ má bẹ̀bẹ̀.
Àwa tá à ń sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Fọlọ́run bá bẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jẹ́.
Ṣe ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀ mọ́? Ṣe pé àwa tá à ń sọ̀rọ̀ ní àsí nínú sákò oníṣẹ̀ṣe? Àwa bá ṣe wà yìí nísìn, wọ́ndra ni wá, a lólúwa. Ẹni tí ò sì lólúwa dẹ̀kẹ̀rẹ̀ tó, kò sẹ́ni tá a béèrè ẹ̀. Wọ́n ní ẹni tó bá níyàá ni ò kì í dégbò ẹ̀yìn. Ìní ìyá, ìní bàbá, èmi nìkan ṣo yìí náà ni. Ṣó ti yé yín? Wọ́n máa ń kọ orin kan láyé àtijọ́.
Ìyá àgbà mi nìkan ni ìyá wọn bí. Ó ní wọ́n máa ń kọrin yẹn pé tó bá ti ń lọ, wọ́n máa ní tọlọ́mọ kan ló ṣòro kòkó làwa ṣojú, tọlọ́mọ kan ló ṣòro kòkó làwa ṣojú. Ó ní ìyá wọn máa wá banú jẹ́ pé ah, ṣé nítorí pé èèyàn kan ṣo lòun bí tóun tún wá farúgbó ara bímọ. Ó ní ìyá àgbà mi ló máa wá sọ pé màámi, ṣé ẹ̀yin ló ń bá wí ni ló kàn yín pẹ̀lú tọ̀rọ̀ orin tí wọ́n ń kọ. Wọ́n ní wípé tí wàhálà bá ṣẹlẹ̀ tán, wọ́n máa ní ẹni tó bá ní ìyá ni kó, ẹni tó bá ní bàbá ni kó ká lọ, ẹni tó bá ní ìyá kó dúró sẹ́yìn, kó sún sẹ́yìn. Àwa ò ní ìyá, mi ò ní ìyá. Ẹni pọ̀rọ̀ Tani Olohun nísìnyí ó ká everybody lára. Tani Olohun lólúwa. Ẹ gbọ́, wọ́n ní kò sí ìyá wèrè ní títì. Ẹnu Ajéfúnkẹ́ mo ti gbọ́ lálẹ́ yìí. Wọ́n ní kò sí ìyá wèrè, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pé tí nǹkan bá ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ rí ìyá ẹ̀ tó máa bọ́ta. So ìgbà tó yẹ nǹkan ṣe Tani Olohun báyìí, àti rí ìyá ẹ̀. Irú èmi báyìí nísìnyí, nǹkan kan ò lè ṣe mí. Ẹ rò pé màá sọ pé nǹkan máa ṣe mí, nǹkan kan ò lè ṣe mí. Tó ti yé yín, ẹ lè rí nǹkan kan ṣe. Ìyìn ní ìyá, tó ti yé yín. Ìyìn sì ní ègbò kankan tí ń dà, torí ọ̀rọ̀ tí mò ń sọ òdodo ọ̀rọ̀ ni. A dẹ̀ yàtọ̀ síra wa. Ṣe rí èmi, nemesis yín ni Tani Olohun. Olódùmarè tí ní ó máa rí bó ṣe rí níbẹ̀ yẹn. Èmi bẹ́mi ṣe wà yìí, ẹ jẹ mí ní gbèsè ní past life mi ni. Òun ló jẹ́ kí n wá gbá return match. Ṣó ti yé yín? Ẹ lè rí mi mú lẹ́ẹ̀mejì. Ẹ lè rí mi mú lẹ́ẹ̀mejì. Ṣé ń gbọ́? Àwọn oníṣẹ̀ṣe ṣe rí pé wọn ò sọ̀rọ̀ mọ́. Àwa tá à kì í ṣe oníṣẹ̀ṣe, àwa là ń sọ̀rọ̀. Kí ló ti ń porúkọ ẹ̀ máa ń sọ̀rọ̀ kan. Òyíkítí ẹlẹ́dẹ̀. Ó ní wípé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe orí Facebook, ṣẹ́yìn mọ nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe? Oníṣẹ̀ṣe gidi ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ṣe rí pé ìkàlẹ̀ yẹn àfà? So ẹ̀yin náà mọ̀ pé àwọn ìyá wa àti bàbá wa nínú ìṣẹ̀ṣe pé èèyàn àlàáfíà ni wọ́n, èèyàn jẹ́jẹ́ ni wọ́n, jẹ́jẹ́ lọ́mọ Èkó wọ́n lọ. Ṣùgbọ́n ẹ bà wọ́n lórúkọ jẹ́ for all these years. Tẹ̀sán wọn dẹ̀ níbi. Tẹ́ bá wá ń comment in comment section, you people are not original oníṣẹ̀ṣe because oníṣẹ̀ṣe don't behave the way you behave. So you know these people are good people. Ẹ mọ̀ pé èèyàn tó dáa ni wọ́n. Ẹ mọ̀ pé wọn kì í ṣe, wọn kì í fa wàhálà. Ẹ mọ̀ wípé jẹ́jẹ́ wọn ni wọ́n lọ. Ẹ mọ̀ wípé wọn kì í ṣe èèyàn tó fẹ́ràn gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ dẹ̀ parọ́ nípa wọn fún wa. Ẹni ibi ni wọ́n, ẹni àìjírí, ẹni àìjíkò ni wọ́n. Ẹni tí wọ́n bá rí wọn báyìí, tí èèyàn ò bá sásòbí àdónítọ̀hún. Ẹni wọ́n lè ba ayé èèyàn jẹ́ ní nǹkan tó ayé èèyàn tó máa ṣe padà dá níjọ́ iwájú, ẹni wọ́n máa sọ di nǹkan míì mọ́yàn lọ́wọ́. Ẹni wọ́n máa gba Sátidé lọ́wọ́ èèyàn, wọ́n máa gbé Sunday lé èèyàn lọ́wọ́. Nígbà tá a wà ní kékeré, ìgbà yẹn à ń gbé ní Ìpàjà ní ìsàlẹ̀ ìlú. Mi ò mọ̀ bóyá anybody mọ ìsàlẹ̀ ìlú ní Ìpàjà. Ó ní babaláwo kan tó ń gbé ńbẹ̀. Ìgbà tí mò ń bá Bàbá Défá sọ̀rọ̀ ní last week àbí nǹkan kan ni mo rántí ọ̀rọ̀ yẹn. Ó ní babaláwo tó ń gbé ńbẹ̀, Bàbá Défá náà bó ṣe wá, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa bẹ̀ mí lórí fóònù pé ká jọ, ká ṣáà ní sùúrù, ká ṣe gbá, ká ṣàwọ̀. Mo rántí ọ̀rọ̀ babaláwo yẹn ni. Nígbà yẹn nísàlẹ̀ ìlú, ilé babaláwo yẹn, iwájú ilé ẹ̀ báyìí là ń dalẹ̀ sí. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, gbogbo arúmọlẹ̀ ń gbọ́. Iwájú ilé babaláwo yẹn báyìí la máa ń da ilẹ̀ sí. Kò sẹ́ni tó ń gbàbẹ̀ kọjá o, but mo ṣe mọ̀ pé kéèyàn grow up láti mọ̀ wípé yes, people do this on purpose. Ní Ìpàjà nígbà yẹn, iwájú ilé babaláwo yẹn, kẹ́ ẹ fi lè mọ̀ pé a máa ń ṣe, mo tún ṣe, mo ṣe nígbà yẹn. Kẹ́ lè mọ̀ pé a máa ń ṣe on purpose. Gbogbo ọmọ àdúgbò pátá ló ti mọ̀ pé babaláwo ló ń gbé ńbẹ̀. Tá bá ti wá ń sáré bọ̀ pé a fẹ́ lọ dalẹ̀ nù, nígbà tí ẹsẹ̀ bá pa tọwọ́ pa, tẹ́ ẹ̀ ní rí babaláwo yẹn ní òkè àbí ní bákóní àbí nísàlẹ̀, tẹ́ ẹ̀ ní rí àwọn ọmọ ẹ̀. Àwa sáré àtọ̀nkan àákàn lẹ̀ kínní yẹn ní gbàgà, ó diwájú ilé babaláwo yẹn. Iwájú ibẹ̀ la máa ń dalẹ̀ sí nísàlẹ̀ ìlú nígbà náà.
Everybody ládùúgbò pátá, ibẹ̀ ló ń dalẹ̀ sí. Iwájú ibẹ̀ máa máa rùn burúkú burúkú ni, burúkú burúkú ni. Ìgbà tó sún bàbá yẹn ló kọ síta pé, ó kọ́kọ́ ń kọ síbẹ̀ pé ẹ má dalẹ̀ síbí mọ́. Ìgbà tó sún ló kọ síta wípé tí o bá dalẹ̀ síbí, ohun tí ojú ẹ bá rí, mi ò lè gbàgbé láyé mi, kò fara mọ́. Àtijọ́ yẹn láti rẹ́ni dalẹ̀ sí iwájú ilé babaláwo yẹn mọ́. Fúnra ra ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ lọ́jọ́ kó gbogbo ilẹ̀ yẹn kúrò ńbẹ̀. Mi ò ní gbàgbé láyé. Ìjọ́ yẹn tèmi àti bàbá Adéifá ń sọ̀rọ̀ ni mo rántí ọ̀rọ̀ yẹn pé ẹ̀ ń bẹ̀ mí, atrocities tá ti commit fún àwọn sí àwọn bàbá wa àtàwọn àyà wa nínú ìṣẹ̀ṣe, òun ló ń lọ lọ́nkàn yẹn. Tá a bá ti gbọ́ babaláwo, evil ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣebí n tẹ́ fi kọ́ wa ni. Ẹ̀yin lẹni ire lójú wa, ẹ̀yin lẹni mímọ́, ẹ̀yin lẹni tọ́lọ́run gbà fún, tọ́lọ́run rán wá sáyé. Tá a mọ̀ pálà ló rán yín wá, Ọlọ́run ò mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ìgbésí ayé yín. N tá a fojú babaláwo yẹn rí. Tàbá nígbà yẹn tí mo wà kékeré, tàbá sọ pé ọmọ babaláwo ni, a máa máa sá fún ẹbí ìgbà tó ní kòrónà ni. Ọmọ babaláwo. Ṣé wá rí how foolish tí èmi náà jẹ́ nígbà náà? Ṣé mọ̀ pé bàbá ìyá tèmi oníṣègùn gidi ni, oníṣègùn ọ̀ràn ni ní pẹ̀lú. Discrimination yẹn mo fi dàgbà láàrin ẹbí. Discrimination yẹn ni mo fi dàgbà. Kẹ wá rí ibi tí brainwashing tó wá ṣiṣẹ́ lára mi dé. Ìgbà tí mo tó lè lo brain mi dáadáa, tí mò ń rò wípé ẹ tiẹ̀ dúró ná. Ọmọ oníṣègùn, ọmọ ọmọ oníṣègùn ni mí. Mo mọ irú discrimination tí ìyá mi face torí pé ó jẹ́ ọmọ oníṣègùn tó tún lọ ní nǹkan ṣe pẹ̀lú ọmọ mùsùlùmí. Mo mọ irú discrimination. Mo mọ irú discrimination tí mo fi dàgbà láàrin wọn. Bóyá nǹkan tó jẹ́ kó rí tèmi tètè pé nìyẹn. Ọmọ ọmọ oníṣègùn ni mí now. Mo mọ nǹkan tó máa ń sọ sí mi létí ńgbà náà. Tí n bá ṣe any single mistake nínú ilé báyìí, mo mọ ohun tí wọ́n máa sọ. Mo mọ bó ṣe máa ń ṣe mí. Wọ́n máa ń ṣe mí bí ìgbà tó jẹ́ wípé, bí ìgbà tó jẹ́ pé mo kó HIV ni. Mo regret kinní kan nígbésí ayé mi. Mo sì ń regret ẹ̀ dọ̀la. Ìgbà yẹn tí mo lọ bá, tí grandpa mi message grandma mi ńgbà yẹn. Bàbá ìyá mi tó message grandma mi ńgbà yẹn pé ọjọ́ òun ò pẹ́ mọ́, pé kán mú Láti wá sí Ìpẹ̀rù nígbà náà. Torí pé bàbá yẹn jẹ́ oníṣègùn. O ò gbọdọ̀ jẹun bẹ̀, o ò gbọdọ̀ gbà kankan bẹ̀, o ò gbọdọ̀ ṣe gbá. Wọ́n fẹ́ lè ní mi ò gbọdọ̀ jókòó. Bàbá yẹn dẹ̀ ní kán fi mí lẹ̀, tó bá dìrọ̀lẹ́ wọ́n máa dá mi padà. Torí ṣe mọ̀ pé Ìpẹ̀rù ni bàbá àti ìyá. Pé kán fi mí lẹ̀ sọ́dọ̀ àwọn, pé tó bá di ní ìrọ̀lẹ́ wọ́n máa dá mi padà. Mo wà lọ́dọ̀ àwọn ìyá mi. Bàbá yẹn wá ní kán lọ gbé àpótí tí mo fi ń jókòó ńgbà yẹn ní kókó, ní kékeré, kán lọ gbé wá fún mi. Wípé àwọn fẹ́ ká jọ jẹun, bá ṣe máa jọ ń jẹun nígbà tí mo wà ní kékeré. Torí ìgbà tí mo wà, mo pé ọmọ ọdún 1, mo sick náà tó yẹ pé kódà ìyá àgbà mi gan rò pé mo ti kú sẹ́yìn àwọn ni. Nígbà tí wọ́n máa fi gbé mi dìgbàdìgbàdìgbà, tó máa gbé mi dé Ìpẹ̀rù, tó máa gbé mi fún bàbá ìyá mi pé, ṣebí bàbá ìyá ẹ̀ ṣe bí oníṣègùn ni, agbọmọlà ni, ẹ gbé lọ síbẹ̀. Ibẹ̀ ni mo wà tí mo fi pé 3 years or so. Ibi tí mo wà yẹn tí mo fi pé 3 years yẹn, mo jẹ, mo mu, mo wẹ̀. Ìgbà tí màá fi padà lọ, ṣe mọ̀ pé ìgbà yẹn ni mo fi ní àpótí yẹn tí ó jẹ́ pé ìyá àgbà mi, ìyá tó bí ìyá mi máa ní, à, ìgbà yẹn àwọn máa gbé mi lọ sí, àwọn máa gbé mi pọ̀n sẹ́yìn, àwọn máa gbé mi lọ sóko, sálámọ́ máa jẹ wá, Igbá àwo ìkòkò bàbá àṣàsùn. Nígbà tá a bá máa fi dé látoko, tí n bá ti rí Aláàjì ní bàbá ìyá mi gan tó jẹ́ oníṣègùn hánrán. Aláàjì ni o. Eyín Mẹ́kà wà lẹ́yìn ẹ̀ tó fi kú. Mo sọ fún yín pé ó wé láwàní, ṣùgbọ́n kò fi àlámọ̀rí ẹ̀ hà tó bá ń ṣe ẹ̀sìn. Bàbá yẹn ní táwọn bá ti ń bọ̀ báyìí, táwọn bá ti dé ibi ìsàlẹ̀ ní step, tí n bá ti ń wò àwọn níbi step báyìí, ẹ Aláàjì, aṣanwọ́, aṣanwọ́, màá lọ gbé àpótí yẹn. Àpótí yẹn dè ní eléyìí, ó wà ń Pẹ̀rù di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ó wà ní Pẹ̀rù, ó dúró, ó dúró gbagba, kò sí nǹkan kan tó mú. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀ specially ni. Ó wá di ijọ́ yẹn tí bàbá yẹn ní kan gbé mi wá sí Pẹ̀rù pé àsìkò òun ò pẹ́ mọ́, pé tóun bá kú, tóun ò bá rí Láti, òun á bínú o, inú òun ò dẹ̀ ní dùn sí ìyá àgbà mi. Ìyá àgbà mi bá gbé mi láti Èkó, ó di Pẹ̀rù. Ká tó dé Pẹ̀rù, ìgbà tá a máa fi dé Pẹ̀rù, ṣe mọ̀ pé ilé Aláàjì, ilé Mùsùlùmí, mo dẹ̀ sọ fún yín, bàbá bàbá mi àti Islam. In fact, tí bàbá bàbá mi ò bá, tí ò bá rí àlùjọ náà yẹn, máa wọ́ọ̀dì àlà. Tí mo ṣe dé Pẹ̀rù báyìí, ọ̀dọ̀ bàbá bàbá mi ló kọ́kọ́ gbé mi yà sí. Ah, o ò gbúdọ̀ jẹun o, o ò gbúdọ̀ mú o, wọ́n fẹ́ẹ̀ lè ní mi gbúdọ̀ fẹsẹ̀ tẹ̀lẹ̀ ń bẹ̀. O ò gbúdọ̀ ṣe o, o ò gbúdọ̀ mọ́ o, o ò gbúdọ̀ ṣe kankan pẹ̀lú wọn o, o ò gbúdọ̀ gba anything o, o ò gbúdọ̀ ṣe o ò gbúdọ̀, ah ah, wọ́n ti kó sí mi lọ́pọlọ. Nígbà tí màá fi débẹ̀ báyìí, bàbá yẹn bá wò mí. Ah, bàbá ìyá mi, ó dúró tì mí even in death, even in death, abiyamọ ni. Nígbà tí màá fi débẹ̀ báyìí, bàbá yẹn bá jókòó, ó bẹ̀rẹ̀ sí ní sọ stories fún ìyá àgbà mi. Ìyá àgbà mi kú, bàbá tó bí ìyá mi, arúgbó ara ló fi bí ìyá mi. Ìyá bàbá mi máa ń kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún pé because ọmọ làwọn jẹ́ sí, torí bàbá yẹn àgbàlagbà ni. Bàbá tó bí ìyá mi, àgbàlagbà, bàbá yẹn da, ó gbó, ó gbó túẹ́túẹ́ kó tó kú ni. Bàbá yẹn ní kán fi mí lẹ̀, pé kí ìyá àgbà mi má mú mi padà lọ, pé kán jọ, pé as old days, pé kán jẹ́ ká jọ wà títí di alẹ́. Ìyá àgbà mi dẹ̀ ní àwọn ojú kan tó jẹ́ pé tó bá ṣe báyìí, mo mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n dé o. Mo ń bọ̀, ọkọ mi. Ayọ̀, Ayọ̀, okay. Nǹkan ìṣílẹ̀ lẹ́yìn. Káàbọ̀ ọkọ mi. Ṣé o ti ready? Àbó máa ṣe exercise? Ó ṣe exercise. Are you sure? Okay dear. Ó yá, spoil yà. Ó máa jẹun bẹ́ẹ̀ pẹ̀lú aṣọ lára. Eh? So, bí ìyá àgbà mi ṣe dìde báyìí, ó ti fojú yẹn nà mí. Bó ṣe ti fojú yẹn wò mí, èmi náà ti understand. Ìyá yẹn bá lọ. Bàbá ìyá mi bá ní, "Làtí, ẹ lọ gbé àpótí Làtí wá." Nígbà tí wọ́n máa gbé àpótí náà dé, èmi ò kúkú, ẹ mọ̀ pé àti kékeré mo ti kúrò lọ́dọ̀ wọn, èmi ò dá àpótí mọ̀. Èmi ò dá àpótí mọ̀, mi ò dá nǹkan kan mọ̀. Ló bá ní, "Ah, àpótí tó fi jẹun rèé, tá fi jọ máa ń jẹun. Tí n bá ti ń bọ̀ báyìí, àti ìsàlẹ̀ ló ti máa pariwo, 'Aláàjì, Aláàjì, ẹ aṣanwọ́, aṣanwọ́, á jẹun, á jẹun. Ó yá, àpótí ẹ rèé, wá jókòó síbẹ̀.'" Ìbẹ̀rù ni mo fi jókòó sórí àpótí yẹn. Mo wá ń wò rárá bí ìgbà tó yẹ kó máa pa mí. Mo wá ń wò rárá, ẹ̀rù wá ń bà mí bí ìgbà tó yẹ kó máa pa mí. Bàbá yẹn wá ní kí wọ́n lọ ra, kí ló ti ń porúkọ ẹ̀, ìkọ́kọrẹ́, pé ìkọ́kọrẹ́ ni mo like jù nígbà yẹn. Wọ́n wá gbé ìkọ́kọrẹ́ yẹn dé. Èmi tí wọ́n ti bò má dé ọpọlọ mi pé mi ò gbọdọ̀ jẹun. Mo wá jókòó báyìí. Wọ́n wá ló yá, "Làtí, Jẹ́ àjọ jẹun, ṣanwọ́ ṣanwọ́, bó ṣe máa ń sọ̀rọ̀ pé ẹ mọ̀, bàbá yẹn fẹ́ kí n ṣe bí mo ṣe máa ń ṣe nígbà yẹn. Ó fún wọn joy, but wọ́n rí wípé, ṣé mo àgbàlagbà, wọ́n rí wípé ọmọ yìí kò túraká. Mo wá ní mi ò jẹ. Mo ṣe sọ pé mi ò jẹ, mo lè rí disappointment yẹn lójú bàbá yẹn. Kíní yẹn ṣì haunt mi dọ̀la. Nítorí pé ó jẹ́ kí ni, ó jẹ́ oníṣègùn. Even at that, pẹ̀lú pé mo tún carry out instruction tí wọ́n fún mi pé tí n bá débẹ̀, mi gbọ́dọ̀ jókòó, mi gbọ́dọ̀ jẹ, mi gbọ́dọ̀ mú, mi gbọ́dọ̀ fẹsẹ̀ lélẹ̀, mi gbọ́dọ̀ ṣe gbá, mi gbọ́dọ̀ ṣàwó, má ṣu má tọ̀ yìí. Ìgbà tí mo tún padà sílé àwọn aláàjì, àwọn alálàájì wa, discrimination yìí tún bẹ̀rẹ̀ lọ́nà. Ah, ó ti lọ lé àwọn babaláwo ẹ o, ẹ pa wọ́n lè ti fi nǹkan kàn o, ẹ gbọ́dọ̀ ná o, ẹ má fọwọ́ kàn o, ó ti lọ bẹ̀ o, ẹ pa ibẹ̀ ló ti ń bọ̀ ní ìsinyìí o, ibẹ̀ ló ti dé o. Ah, for months. Tí n bá gbé àwo, mi ò mọ̀ gbé. Tí n bá mú kọ́ọ̀pù, mi ò mọ̀ mú. Tí n bá gbálẹ̀, mo dáràn. Wọ́n wá máa fojú ojú bí ìgbà tó jẹ́ wípé mo ti kó ìkókúkòó wá. Wọ́n máa fi wò mí, wọ́n wá máa bẹ̀rù. Hey, wọ́n fún àwọn ọmọ wọn, ẹ má fọwọ́ kàn o, ẹ má bá ṣeré o, ẹ jẹ́ kó dá jókòó o, ẹ jẹ́ kó. Wọ́n wá máa wò ó. Wọ́n rò pé mo kéré ńgbà yẹn, but mo feel pain yẹn. Gbogbo kíní yẹn ṣẹ̀ wá yé mi. Gbogbo kíní yẹn ṣẹ̀ wá yé mi. Àwọn náà, mi ò blame wọn o. Ó lè jọ́rọ̀ ẹ̀sìn o. Ṣó ti yé yín? I'm not blaming them totally for whatever they did, but kíní yẹn affect me. Ó affect me. Ìyá mi náà, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ dé gbogbo bíbẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ dé gbogbo bíbẹ̀ yẹn. Ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, tẹ́ bá gba ẹ̀sìn yín sódì tán, ẹ fi kó bá ọmọ ọlọ́mọ. Ẹ fi kó bá ọmọ ọlọ́mọ. Torí ẹ̀, ó da kọ́mọ oníṣẹ̀ṣe méjì kẹ́ fẹ́ra yín. Ìwọ tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe tó bá lọ fẹ́ rádaràda ní ẹbí kan tó sọ pé àwọn ti gba wèrè mẹ́sìn, àbọ́n ti gba ẹ̀sìn òfo kan, ó máa fi kó bá àwọn ọmọ yẹn ni o. I'm telling you from experience. Rabaraba ẹ̀ ò tán lẹ̀ lénìí o. That's why I don't bloody care. Ó máa fi kó bá àwọn ọmọ yẹn ni. Àwọn ọmọ ẹ tí wọ́n innocent, tí wọ́n ò mọ anything, wọn ò mọ̀gbà tó nífẹ̀ẹ́ ọkọ ẹ, wọn ò mọ̀gbà tẹ́jọ́ pàdé. Ó máa fi kó bá wọn ni. There was a time, as young as I was, mo máa sọ wípé kí ló fà á tó jẹ́ pé mummy mi, out of gbogbo ọkùnrin, ó ṣe jẹ́ wípé ilé aláàjì ló ti lọ bímọ fún wọn. Ó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ó ṣì, I hated my mother for it nígbà kan tí mi ò tí ì ní better understanding. Torí èmi ni mo gbogbo ìyà yẹn orí mi ló ó fọ́ pẹ́kẹpẹ̀kẹ sí mi lórí ni. Gbogbo ìyà yẹn ó fọ́ pẹ́kẹpẹ̀kẹ sí mi lórí ni. Ẹ jẹ́ ká dúró lẹ́lẹ́gbẹ́jẹ́gẹ́dẹ́ wa. Tó bá jẹ́ ọmọ babaláwo, fẹ́ ọmọ olórìṣà, fẹ́ ọmọ jagunjagun, fẹ́ ọmọ ọlọ́dẹ. Ṣé ó ti ń já geere báyìí? Ẹ máa sọ fún mi tí network yẹn ò bá ti dá. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, má tiẹ̀ jẹ́ kó má lọ nífẹ̀ẹ́ anybody tó bá jẹ́ ẹlẹ́sìn kankan tó yàtọ̀ sí ìṣẹ̀ṣe. Má sọ pé o yóò fẹ́. Ó máa hurt àwọn ọmọ yẹn. They will be disappointed in you in the nearest future. They will be disappointed in you. Ìwọ, nítorí pé o ti dàgbà, O lè má feel ẹ̀ lọ títí, ṣùgbọ́n o máa leave àwọn ọmọ yẹn lẹ̀ at the mercy of these people. They are bullies. Bully ni wọ́n. Bully gidi ni wọ́n. Àgàgà kán tún wá lọ succeed. Kán tún wá lọ succeed wípé wọ́n wá discriminate ìwọ àtẹni tẹ́jọ́ fẹ́ fẹ́ra yín yẹn. Ẹ tún wá ráyè fẹ́ra yín, ẹ tún wá lọ lóyún fúnra yín, ẹ wá bímọ. Mo pity ọmọ yẹn o. From experience ni o. Wọ́n tún wá lọ succeed, ẹ̀ tún wá jọ gbé pọ̀. Ó ti tán o. Ó ti tán o. I hope people will stop láti máa lọ yọ ẹ̀kan níbi tí ọwọ́ wọn ò ti pé tó àgbọ̀n. Ayọ̀mí, ó ti ready o. Okay then. Mo pity. C'avevo paura. Ayọ̀, èwo tún leléyìí? Ó dàbí kí ló ti ń porúkọ? Check. Ṣé check yẹn ló yá?
Wọ́n ti send ẹ̀ sí Ìbàdàn.
Wọ́n ti send ẹ̀? Ẹ̀hẹ́n.
Orúkọ mi fẹ́ràn wọ́n dẹ̀ send.
Kí ni máa tó?
No.
Any other thing? O need nǹkan mímu. Are you sure? Ẹ má ṣe mistake yẹn o. Ẹni tẹ́ bá ti ṣe mistake yẹn, ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣì wà láyé, ẹ protect àwọn ọmọ yẹn.
Ọmọ mi ẹ̀ tó pọ̀ jù lọ.
Ẹ́
Abẹ́rẹ́
Durissimo.
Àtàláṣà.
Ẹ̀bà Yíbò ni. Ṣé ẹ kó bá ẹ lẹ́rù? Make you take am stone door pẹ̀lẹ́. Ẹ́ sọkúdalẹ́ ni pẹ̀lẹ́. So tẹ́ bá ṣe mistake yẹn, ẹ tọ́jú àwọn ọmọ yẹn, ẹ fa àwọn ọmọ yẹn padà. If not, wọ́n máa bully wọn. Ó dẹ̀ máa affect whether you like it or not. Nobody, we are all human, nobody tó máa strong kọjá psychological, kí ló ti ń porúkọ ẹ̀, bully, emotional, physical, all those things. Àwọn ọ̀rọ̀ tó yẹ. Hmm? I've been saying it, not today, not yesterday. Òtútù mọ́ ẹ̀. Ká ló ṣe exercise nínú kò ní dùn. Pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo kómítò kómí ọ̀rọ̀ mi òun ni wípé báwọn ọmọ mi ṣe wà yẹn, oníṣẹ̀ṣe ló máa fẹ́. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu náà ni mo dẹ̀ ti fi sọ pé generation to generation mi, oníṣẹ̀ṣe. Tí n bá tún máa padà wá, màá tún padà wá sínú generation mi undiluted. N tí mo fẹ́ nìyẹn. No sound from your side, Bákàrè Adékúnlé. Ẹ high fóònù, volume fóònù yín because people can hear me clearly. Oníṣẹ̀ṣe làwọn ọmọ mi máa fẹ́. Gbogbo wọn pátápátá, pátápátá, tó fi mọ́ ọkùnrin, tó fi mọ́ obìnrin.
Wọn ò lè nífẹ̀ẹ́ anybody from ẹ̀sìn àtọ̀húnrìnwá. Tó bá nífẹ̀ẹ́ wọn, ẹ gbogbo ẹnu ni mo fi sọ, èmi ni mo máa yà wọ́n. Gbogbo ohun tó bá gbà ni mo máa fi fún un. Mo máa yà wọ́n. Is either kó ṣe tèmi pátápátá porogodo, kó kọ̀yìn sáwọn tó ní ẹ́, kó jẹ́ kán mọ̀ wípé yes, ibi tó ń lọ ló ń lọ. Kó jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀. Anything aside that, o ò lè ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àti pé èmi gan ò kì í ṣe irú ìyá tí ò ní lè pa àwọn ọmọ jókòó. Gbogbo àwọn ọmọ mi ni máa pè jókòó báyìí ni mo máa sọ reason tí mo ní fún everything tí mo ṣe àti tí mo ti ṣe kọjá. I have an explanation for everything. Èèyàn tí ò bá ní irú experience yẹn kò lè mọ bó ṣe máa handle ẹ̀. Èmi ò care bóyá àwọn kan wà nínú ẹ̀sìn àjòjì tán da nínú family wọn. Mi ò care. I don't want to care. Ní tí mo fẹ́ ni mo fẹ́, which is káwọn ọmọ mi má fẹ́ ẹlẹ́sìn àjòjì, kán sì má ṣe kíni, kán sì má bá wọn ní nǹkan kan ṣe when it comes to love life. Oníṣẹ̀ṣe ni wọ́n gbọ́dọ̀ fẹ́. You see other people, they will bully you. A lè sọ ní ìsìn tó yẹ pé a ti ń reset ọpọlọ àwọn èèyàn nípa ìṣẹ̀ṣe àti nípa àwọn ẹlẹ́sìn àjòjì. They will bully those kids. Mo mọ ohun tí mò ń sọ. Kò sí nǹkan táwọn ọmọ yẹn lè ṣe tó lè tẹ́ wọn lọ́rùn. Kò sí. Bí kán kú gan ni ló ṣe máa máa ṣe wọ́n. Èmi ò rí sọ jù báyìí lọ. Torí kò ń sọ̀rọ̀ ìgbésí ayé mi la wá sọ lálẹ́. So, tí àwọn kan bá ń sọ wípé mo jẹ́ frustrated soul, yes, you are right. Islam yẹn náà ni. Kò sí bá ṣe máa porí ajá tá ní porí kòkò tá a fi sè mọ́. Ẹ ń ṣe ẹni rè, ẹ̀yin Mùsùlùmí, ẹ ń ṣe èèyàn rè o. You have dirty mentality. It's so bad. Mentality yín ó ń rùn fẹ́ni tó bá nímú gan máa máa gbọ́. Even a child, ọmọ ìkókó tí ò tíì mọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì, ẹ kì í spare when it comes to your evil religion. Ọmọ ìkókó tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, you don't spare them. That is how bad tẹ́ jẹ́. They knew it. Àwọn náà mọ̀. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ń ṣe nǹkan nígbà míì, tẹ bá ń gégi fúnra ara yín, ẹ máa mọ ibi tí igi yẹn máa wó sí. Àwọn náà mọ̀ nínú ẹbí mi pé mi ò lè so èso ore fún wọn. Àwọn náà mọ̀. Torí wípé igbá ta bá fi wé ọkà báyìí, òun ló máa fi san fún èèyàn. Èèyàn ò lè tajà erùpẹ̀ kó má gbowó òkúta. Báwo lo ṣe fẹ́ ṣe? Báwo lo ṣe fẹ́ ṣe? Ẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. That last moment relationship pẹ̀lú bàbá ìyá mi, wọ́n dẹ̀ bàjẹ́. I would have sat down. Tọ́n bá ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, màá ti jókòó, màá ti jẹun, màá ti free. Ní ọjọ́ yẹn, bàbá yẹn ní kán sí mi gbẹ́rẹ́, mi ò kàn fẹ́ sọ so many things. Ó yẹ kán ṣe báyìí, kán ṣe gbá, kán ṣàwo fún mi. I avoided everything.
Tó bá ti dìde ńbí, lọ rán bàbá bọ̀dá kinní kan létí, sọ pé kó ṣe báyìí fún ẹ níbi ibí báyìí, ibí yìí ni kó ṣe sí, mélòó báyìí ni kó ṣe sí. Lọ jíṣẹ́, mi ò jíṣẹ́ o. Màámi Sunshine, I love you so much, màámi, and you know it. Mi ò jíṣẹ́ o. So relationship yẹn pẹ̀lú bàbá yẹn, mo lose ẹ̀. That last moment, ó wá di ojú àlá. Bàbá yẹn tún ṣàbíamọ dójú àlá fún mi ni. Pé mò ń bímọ láyọ̀ àtàlàáfíà lénìí, ọwọ́ bàbá yẹn ni. Torí tí n bá ti lóyún báyìí, ó máa gbàgbó yẹn wá ṣáá ni. Ó máa gbá, mo máa jà sí jẹ́ tí màá fi bímọ lójú àlá ni. Ṣé rí pé àbíamọ gidi ni bàbá yẹn? If you just think everybody are angry just because kò sí wèrè láyé yìí o. Wèrè tó ń ṣe gan, tó ń dìgbò lugi ní gidi, ó mọ̀ pé nǹkan kan ń ṣe òun. Kò kàn lè fight ẹ̀ ni. Ṣé mo pé àwọn wèrè gan máa wà okay wọ́n láàárín ìṣẹ́jú kan sí kejì, wọ́n á kọ̀ wò pé kí làwọn ṣe báyìí, pé kí wèrè yẹn tún tó sọ wọ́n padà. Tẹ bá rí mi tí mò ń bínú, kì í ṣe nítorí pé mo ya wèrè o, mo mọ ohun tí mò ń ṣe o. Tẹ bá rí mi tí mò ń sọ̀rọ̀, kì í ṣe pé nǹkan ń ṣe mí o. Tẹ bá dẹ̀ sọ pé nǹkan ń ṣe mí tó, you are right. But lórí ọ̀rọ̀ Islam yìí, ẹlẹ́mìí ló máa last o. Ẹlẹ́mìí, òun ló máa last. You see all those dirty mentalities tẹ máa fi ti yín kó bá àwọn èèyàn, you will stop it. Ìjọ́ tí mo gbé Lára Alágbo wá sórí ètò, mi ò kàn bá woman yẹn sọ̀rọ̀ ni. Ọmọ babaláwo ni, ìdílé awo ló ti wá, dẹ̀ lọ fẹ́ àwọn Krìstẹ́nì. Tí ẹ dúpẹ́ pọ̀kọ ẹ̀ nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ jọ wà. Oníjà yẹn ò tí ì tán lẹ̀ di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé mentality ire nìyẹn? Irú ẹ̀sìn wo lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi humanity síwájú? Àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe lẹ máa fẹ́ ọmọ wọn. Wọ́n á tún fẹ́ kí ayé rọrùn fún yín láti gbé. Nípa pé wọ́n lè máa bá yín gbé pèsè, wọ́n lè máa ní wá jẹ eléyìí, eléyìí máa jẹ́ kí, because wọn ò fẹ́ kọ́ ọmọ wọn jìyà lọ́wọ́ yín. Wọn ò fẹ́ kí ọmọ wọn kó jìyà lọ́wọ́ yín. Tí n bá sọ wípé ìgbà tí wọ́n bí mi, mo mú oríire wá sínú ẹbí, gbogbo ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀. Èmi ni mo mọ ohun tí mò ń sọ. Ṣùgbọ́n ṣé wọ́n rí oríire yẹn? Wọn ò rí. Dípò tó yẹ kán fi rí oríire tèmi mú wá yẹn, ẹ̀sìn yẹn ò jẹ́ kán rí. Èmi ni target left and right. Kí mo ṣe jẹ́ target? Ọmọ oníṣègùn, ọmọ olóògùn. Èmi ò sì pa wọ́n dè ní o. Bàbá ìyá mi ò pa ẹnì kankan nínú ẹbí wọn dèní léni bí bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Kódà ní every iléyá gan, bàbá ìyá mi á tún ní, "À, ibi side bíi ni àwọn àna ń gbà, ibi side bíi ni àwọn àna ń jẹ, ẹ bá mi kó lọ fún wọn." Wọ́n á tún gbé lọ fún wọn, wọ́n á tún dà sí ṣáláńgá náà ni. Torí ẹ̀sìn yìí náà ni. Èyí tí ìgbà tí mo ti wá gbọ́njú, wọn wà ní dà sí ṣáláńgá mọ́, wọ́n á wá kó fún mi pé ìwọ náà ni, bó ti ẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ pa wá náà ni, kúkú máa jẹ́, kán kúkú pa ẹ́. Tó bá jẹ́ pé bàbá yẹn fẹ́ pa wọ́n ni, èyí tí mo jẹ á ti run mí nú màá ti kú now. Mi ì kú. Wọ́n máa make sure pé èmi ni mo jẹ gbogbo ẹran yẹn tán níjọ́ iléyá.
Tó bá ti gbé wá báyìí, wọ́n ní, "Ẹran tí wọ́n gbé wá fànà rèé o." Wọ́n ní, "Ẹ láti, ẹ̀hẹn, wọ́n ti bá ẹ gbé dé, ó yá." Màá dé jókòó tì. Àwọn ọmọ yòókù a máa wò mí lọ́nkán pé wọ́n fẹ́ sún mọ́ mi. Ṣé mo pé ọmọdé ò lè ṣaláì má ṣe bí ọmọdé. Oníkálukú á wá máa mọ́jú mọ́ ọmọ ẹ̀. I know what I'm saying. Stop that shit. Ẹ̀sìn ní orí, ẹ̀sìn àjòjì lórí ilẹ̀ wa, ó divide wa lọ́mọ Ọ̀pẹ̀rù sọ́mọ Ọ̀pẹ̀rù. Wọn ò wá láti Ṣàgámù. Àwọn ẹbí bàbá mi, àwọn ẹbí ìyá mi wá láti Ṣàgámù, kẹ́bí bàbá wá láti Pẹ̀rù. Ọmọ Ọ̀pẹ̀rù, tẹ bá gbé ọ̀kadà láti ilé bàbá bàbá mi délé bàbá ìyá mi, ẹ lè san ₦100 pẹ̀lú bí gbogbo nǹkan, gbogbo ẹnu ni mo fi sọ, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe le tó ní Nàìjíríà lénìí. Ẹ lè san ₦100 láti fi dẹnu ọ̀nà lé ara wọn. Ẹ lè fẹsẹ̀ rìn gan. Nítorí ẹ̀sìn, hatred yẹn. Hatred yẹn dẹ̀ dé nítorí ẹ̀sìn. Nítorí ẹ̀sìn. Ẹ̀sìn tẹ bá ń ṣe tó máa jẹ́ kí ẹ máa mú hatred, àwọn confirm hatred, àwọn hatred tó jẹ́ wípé as tender as I was, mo grow up láti mọ̀ ni. Èmi gan ń bira mi pé kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe? Kí ló le tó yẹn? Nígbà tí mo wá tójú bọ́ tí mo lè, mo wá béèrè lọ́wọ́ ìyá àgbà mi, kí ló ṣẹlẹ̀ gangan? Kò sí ìbéèrè méjì, kò sí ìdí méjì tí ìyá àgbà mi sọ, torí pé ó jẹ́ ọmọ oníṣègùn ni o. She told me oh her. She told me oh her without mincing word. Wọ́n wá ń fi àwọn ọ̀rọ̀ àtàmọ́ àtàmọ̀ kan sí i. Èmi gan fúnra ra mi, mo mọ̀ pé àtàmọ́ àtàmọ̀ làwọn ọ̀rọ̀ yìí tó wà baseless. Ẹni tó bá ti lọ síbẹ̀, tó bá dé báyìí, bí èèyàn bá nà ẹ́, ara ó mọ ròyàn ni, ara máa ṣe kíní kan ni. Mo ní, "Ah, ah, ah. I have never recorded that kind of scenario rí." Mi ò record irú scenario yẹn rí láyé mi. Ṣé rí, ohun kan kan ṣẹlẹ̀ nígbà kan lọ́dún náà lọ́hùn. Àwọn ẹbí mummy mi ló sọ kíní yẹn fún mi, sí grandfather mi. Ìyẹn bàbá bàbá mi tó jẹ́ Alhaji. Grandmother mi, grandfather mi lọ́dọ̀ mother side mi wá lọ bá wọn pé, "Ah, àná mi, nǹkan tó ṣe ẹ́ yìí báyìí, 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 báyìí ni. Nǹkan báyìí, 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 jẹ́ kí n mú wá fún ẹ kó lè lò sí." Bàbá yẹn ní láíláí o, pé tó bá máa pa òun kó pa òun. Tó bá máa ṣe kó ṣe. Ó padà rí bẹ́ẹ̀ o. Bàbá yẹn ò kú o, but the other side ló padà ṣẹlẹ̀ tí mi ò lè sọ torí orí ayélujára ni mo wà. Ẹ̀sìn yẹn ò dáa. Ẹ̀sìn yẹn ò dáa. Ẹ̀sìn Islam ò dáa. Tí ìwọ as a man, as bàbá, tó bá ń wo pé okay, o lè control ara ẹ níbi ẹ̀sìn yẹn. Ẹ̀sìn àjòjì ò dáa. Let us just say it. Tó bá wò pé o lè control ara ẹ, o lè rorí ara ẹ pé okay, this is to what limit tó máa fi gba ẹ̀sìn yẹn. Àwọn ọmọ tó ń bí ó máa fi ṣe harm fún wọn. Brain wa yàtọ̀ síra. Bá ṣe ń process nǹkan ó yàtọ̀. Ó máa bí ọmọ mi tó jẹ́ wípé ó máa gbà sódì. Ṣé báwọn kan ní wọ́n jẹ́ Mùsùlùmí ní Nàìjíríà lénìí tó ń bí àwọn ọmọ tó ń sọ pé àwọn Alùsùnà. Ayọ̀, mo ti wà okay. Ṣé ẹran yẹn ò ṣáà le? Okay jẹ́. Pẹ̀lẹ́. Ṣé báwọn kan ló ń bímọ nísìn tí wọ́n sọ pé táwọn ọmọ yẹn ń sọ wípé Alùsùnà làwọn.
Mùsùlùmí ni ìyá àti bàbá wọn o, ṣùgbọ́n àwọn wá lọ gba alùsùnà tí àwọn ò lè kúnlẹ̀, àwọn ò lè dọ̀bálẹ̀ kí ìyá àwọn àti bàbá wọn mọ́. Ìwọ kan tó wá jẹ́ mùsùlùmí, tó jẹ́ bàbá wọn, tó jẹ́ ìyá wọn, tó jẹ́ pé ìwọ ló bí wọn sáyé, inú ẹ̀sìn yìí ló bí wọn sí, ó padà ń shock ìwọ gan fúnra ẹ̀. Ó padà ń shock ìwọ gan fúnra ẹ̀ wípé ṣebí èmi ni mo bí ẹ, ṣebí èmi ni mo kọ́kọ́ ń ṣe Islam yìí kó tó wálé ayé. Ó ṣe wá jẹ́ pé ibo ni wọ́n ti wá lọ rí tiẹ̀, bó ṣe máa rí nìyẹn. So it's better you quit it. That's just it. Ẹ máa quit ẹ̀. Ẹ̀sìn Islam yẹn. Kí bàbá bàbá tèmi tó délé ayé, bàbá ẹ̀ Islam ló ṣe. Bàbá tó bí bàbá ẹ̀ Islam ló ṣe. Wọn ò gbà sódì bíi ti bàbá bàbá tèmi. Kí lòun dé tán? Ah, alùsùnà ni bàbá yẹn. Alùsùnà ni. Kódà ó like Sharia. Kóyàn fi Sharia lọ tó nǹkan. Ó fẹ́ lè sọ ọmọ ẹ̀ di aláàbọ̀ ara lórí ọ̀rọ̀ Islam yìí náà ni. Gbogbo àwọn ọmọ tó wá fi Islam tọ́, gbogbo wọn tó fi Islam tọ́ pátápátá, gbogbo wọn ló ti sá kúrò nínú Islam. Few of them ló ń bá wọn ṣe. Àwọn tó jẹ́ ṣe mọ̀ pọ́kùnrin ló máa ń gbé legacy ilé, àwọn tó jẹ́ ọkùnrin. Bàbá tèmi sá kúrò ńbẹ̀. Bàbá mi ó sá. Ìgbà tí mo dé inú ìlú yìí, bàbá mi sọ létí mi ló ní níbo ẹ̀sìn wèrè wo ni ẹ̀sìn tí ò lẹ́mìí ìdáríjì. Bẹ́ẹ̀ ẹ̀sìn Islam ń ṣe Islam, ń ṣe ẹ̀sìn gidi. Christianity ló ń ṣe ní ìsìn. Àwọn ẹ̀sìn tó wọ̀ wọ́n fi ń tọ́ ọmọ dàgbà, tọ́mọ yẹn gan ti ń rí how cruel you are when it comes to dealing with them. Kò sífẹ̀ẹ́, kò sífẹ̀ẹ́ òbí. Kò sí pé ọmọ kan yọ̀ sóbí lọ́rùn, kò sí yẹn. They see it pé á ní ṣe wá wicked, ayé ṣe wá lè mọ́ yín tó báyìí. Ṣẹ́sìn nìyẹn. Ẹ wá di ahun tára ilé, ará ilé ahun ò gbádùn ahun, ahun gan ò gbádùn ara ẹ̀. Ká lójú kòkó mọ́mọ, ká lejú kòkó mọ́yàwó, kí gbogbo ẹ̀ ṣáà ṣe, kó fi ìgbésí ayé ẹ, kó end ẹ̀ in cruelty. Ṣẹ́sìn nìyẹn. Tonight there is no tolerance. Tó bá ti ń comment rubbish, mo máa block ẹ ní straight because I'm pouring out my mind tonight. Ìwọ tó bá jẹ́ Mùsùlùmí tó wà lórí ìkànnì yìí, mi ò lè sọ pé mo hate Islam àbí mi ò hate Islam, but I hate everything that has to do about it, with it. That's the truth. Islam jẹ́ ẹ̀sìn tó yẹ pé ó máa ń deprive ọmọ of their early stage. Ó máa ń deprive ọmọ as àwọn nǹkan tó yẹ kí ọmọ kékeré ṣe, tó yẹ kí ṣẹ mọ̀ ìgbádùn ọmọdé yẹn. Gbogbo nǹkan lẹ fi máa ń nìyàn lára. O gbọdọ̀ gbàwẹ̀ yìí náà ni. Ebi la máa ń pa mọ́nú lọ sí NASFAT. Ebi. Tá bá dé NASFAT, tá bá ṣe Yá Latifu, Yá Allah, tá bá ṣe ìyẹn tán, tá ṣe Tòbátì ń kọ́límù tí bá ti bí ti láàyè, Àdámọ̀ Rasulu láàyè, wàrà kàṣáṣú. Tá bá ṣe gbogbo ìyẹn tán, àṣẹ wá lọ jẹ puff-puff 10 naira. Ṣé puff-puff 10 naira ló ń tà nígbà yẹn ni àbí ₦1 àbí ní ti ẹ̀ rántí mọ́? Àṣẹ wá padà wálé. Wọ́n á ṣẹ̀ wá máa gbé oúnjẹ kaná torí pé a lọ sí NASFAT. Síbẹ̀ náà, etí mi ò yé gbọ́rọ̀ yìí náà ni.
Èmi gan tí mò ń dàgbà gan, mi ò mọ̀ pé bàbá oníṣègùn gan. Tí mi ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, mi ò mọ̀ pé ẹnìkan oníṣègùn, èmi ò mọ̀ pé ẹnìkan àlfá, èmi ò mọ̀ pé ẹnìkan babaláwo, mo ṣáà mọ̀ pé èèyàn ni wọ́n. Ṣùgbọ́n àti kékeré ló ti jẹ́ kó yé mi pé mi gan mo yàtọ̀. Bí ẹni, bí adẹ́tẹ̀ ni. So ẹ wá rò wípé mo máa wá like irú ẹ̀sìn yẹn. Mi ò lè like ẹ̀. Ká sòdodo fúnra wa. Mi ò lè like ẹ̀. Some people, ẹ̀sìn yẹn ti ṣe worst than èyí tó ti ṣe fémi fún wọn. But wọn ò ní lè sọ. Àìmá lè sọ yẹn, ó máa jẹ́ heavy, heavy burden nínú àyà wọn. I mean, I don't mind sharing some whenever I'm just, you know, I just feel like. I don't mind sharing it. I don't mind sharing it. They knew nínú ẹbí mi pé ó máa get to this stage. They knew. Ó ti pẹ́ tán ti fẹ́ padà wá kán wá máa láti keep me short. Mo ní níbo. Let everybody stay on their own. The way I'm living my life, I'm enjoying my own peace, my peace of mind. You want to come and dictate or do what? I don't even care what you want to come and do because I'm not interested. You know when you have had something up to here, I don't care. Wọ́n mọ̀ pé ó máa dé stage yìí. They know. Àti kékeré ló ti máa ń sọ eléyìí, eléyìí. Àti kékeré ló ti máa ń sọ. Because àwọn náà mọ̀ pé nǹkan táwọn gbìn sílẹ̀ làwọn máa padà ká. Wọ́n mọ̀. O ò gbúdọ̀ gbin ilá kó tún máa bẹ̀rù àti lọ kálá ńbẹ̀. Ṣó possible ni? N téèyàn bá gbìn báyìí ló máa ká. N tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, máa wò dáadáa kó máa rò ó. Torí ijọ́ tó bá máa ká a, èmi inú yín kò ní dùn mọ́ yín inú àti ká. Ṣùgbọ́n tipátipá ni o gbúdọ̀ ká a. O gbúdọ̀ ká a. Èmi ṣáà rèé, èmi ọmọ oníṣègùn àná. Mi ò mọ̀ túmọ̀ ilé ìdílé wa nígbà náà nípẹ̀rù, ìdílé àwọn bàbá ìyá mi. So ìgbà yẹn wọ́n máa fi ń bú mi nílé daddy mi. Mo wá béèrè lọ́wọ́ ìyá àgbà mi pé, "Ah, ọ̀rẹ́ máa ń sọ kíní yẹn, máa ń sọ kíní mi ní dárúkọ ìdílé yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀?" Wọ́n ní ṣé orúkọ gidi nìyẹn. Gbogbo wọn ṣáà kẹnu bò mí, ah, family meeting. Ṣé mo pé kíní yẹn worry mi tí mo fi dàgbà? Of recent ni mo wá pe, ìgbà tí mo ṣe nǹkan kan nípẹ̀rù, mo wá pe bàbá yẹn náà, oníṣègùn làwọn náà. Mo wá ní, ẹ jọ̀ọ́, ṣé mọ̀ bàbá ìyá mi? Torí mo fẹ́ mọ̀. Wọ́n ní bàbá ìyá mi. Ta ni bàbá ìyá mi? Ẹni tó wá wà ńbẹ̀ wá ń sọ fún bàbá yẹn pé bàbá báyìí, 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 báyìí nílé báyìí. Ah! Hey! Wọn ò ní iṣẹ́ méjì. Agbọmọlà ni wọ́n. You know, I felt disappointed. That day, of recent ni mò ń sọ yìí o. Kò tí ì pé 6 months. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, 6 months bíi ti bó. Kò ì pé 3 months ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Grandpa lè attest sí tí wọ́n bá gbọ́ ètò yìí later. I felt disappointed, but mi ò sọ fún grandpa níjọ́ yẹn. Mo ní, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ nǹkan báyìí báyìí tí wọ́n ń pe ìdílé wa yẹn? Pé kí ni ìtumọ̀ nǹkan báyìí báyìí? Wọ́n ní, ah, kò ń ṣe nǹkan burúkú. Ìtumọ̀ ẹ̀ rèé, ìtumọ̀ ẹ̀ rèé. Ìgbà tí wọ́n máa túmọ̀ ẹ̀, nǹkan tó lọ já sí náà ni wípé agbọmọlà ni. Mo wá wò pé kí wá ló wá evil nínú nǹkan yìí.
Ló evil nínú nǹkan yìí? Torí àwọn ará Ìpẹ̀rù lè wà níbí. Torí ẹnìkan tó lè mọ anything nípa Ìpẹ̀rù lè wà níbí. If not, I would have said it. Nígbà tí là á mọ́lẹ̀. Wọ́n ní nídìílé wa pé nǹkan tó máa ń sábà sọ fún ọmọ tí ó bá ń dà ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ láàmú nìyẹn. Wọ́n á ní ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí. Ọ̀rọ̀ yẹn ló máa máa sọ fọ́mọ yẹn. Wọ́n á dẹ̀ máa ṣe kinní yẹn tọ́mọ yẹn ò fi ní, tí ò fi ní kú mọ́ ìyá ẹ̀ àbí mọ́ àwọn òbí ẹ̀ lójú. Mo wá rántí ìgbà tí wọ́n pa àbúrò mọ́mì mi, tí bàbá ìyá mi ń sọ fún ìyá bàbá mi ńgbà yẹn wípé, ah, èèyàn kan tó lè pa ló ti pa yẹn, tóun máa fi kú wọn lè pọmọ òun mọ́. Ó dẹ̀ sọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní because kò sọ ọmọ òun kankan tó máa ṣáájú òun kú. Ó dẹ̀ sọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní báwo lòun ṣe máa máa ṣe tàwọn ẹ̀. Mo rántí nígbà yẹn tá a jókòó, mo kéré nígbà yẹn, but mi ò kéré jù. Báwo lòun ṣe máa ṣe tẹlòmíì tó máa títò òun máa wá mẹ́hẹ̀, kò possible. My grandfather was never a bad person. I could even say it pẹ̀lú gbogbo ẹnu pé bàbá bàbá mi wọ́n burú, wọ́n bu ògìrì ju bàbá ìyá mi lọ. Bàbá ìyá mi, mi ò rí ibi tí ó ti ń bínú rí láyé mi. Mi ò rí rí. But wọ́n sọ wípé action ni. Ṣiṣẹ́ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ lùgbà lọ́dọ̀ wọn. But bàbá bàbá mi, oh. Ẹ má jẹ́ ká lọ bẹ̀. Ṣebí Mùsùlùmí ni wọ́n. Ṣebí Àlàájì ni wọ́n. Ah, bàbá yẹn kì í ṣe pé bóyá ó, to me, I just feel like that man does not even know. You know, you can be wicked and you won't know that you are wicked. Because tá bá sọ pé, tí bá sọ pé bàbá yẹn gan wicked, bí ìgbà tó jẹ́ pé injustice ni látọ̀dọ̀ tèmi. Because the man even did so many things to his own self in the name of religion, in the name of Islam. He did so many things to his own self, his own body, his own self. Ibẹ̀ yẹn mo ti wá ń wò wípé this is not just wickedness, this is brainwashing of the highest order. So for me to say the man is wicked, mi ò, I will be wrong saying that. The man feels okay, àwọn ti gba Islam. Nǹkan tí Quran sọ, òun rèé, òun rèé, òun rèé, ọ̀rọ̀ Quran làwọn máa tẹ̀lé. And he did so blindly, without even him realizing wípé àwọn hurt ara àwọn ni. The decisions he made. Nínú gbogbo àwọn àáfàá olórí burúkú tó wà lórí social media yìí, none of them is truth to Islam the way my grandfather was while he was alive. Tí n bá sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú tó pera wọn láàfáà yìí, wọ́n á ní it was his own stupidity, ní pé ẹ̀sìn ò le tó yẹn. He nearly, wọ́n díẹ̀ ló kù báyìí kò bá sọ ọmọ ẹ̀ di aláàbọ̀ ara torí pé ó fẹ́ dájọ́ sí ṣẹ̀ríà fún. Ó ti gbàdá sókè tán, díẹ̀ ló kù. Do you think that is normal? No, it's not. Láì ṣàràbọ̀, Àràbọ̀ gan ò ṣerú ẹ̀. Even Himself, ara tiẹ̀, ara tiẹ̀. Gbogbo kinní yẹn, mo wá ń calculate ẹ̀ papọ̀ pé tí n bá ní bàbá yìí wicked, bí ìgbà tó yẹ pé ìka gan lèmi. Àwọn eléyìí tó ń pera wọn ní àáfàá, tó jẹ́ pé àáfàá ni wọ́n níta gbangba, oníṣẹ̀ṣe hánrán ni wọ́n nínú ilé, tí kò sí tí ò ní ọpọ́n fá, tí ò ní odù fá, tí ò wọ gbódù nínú gbogbo wọn, tí ò sí tí ò ṣàwo kan àbí kejì nínú gbogbo wọn, tí ò sí tí ò já ewé, tí ò wá egbò nínú gbogbo wọn. Bàbá ìyá mi, ó máa wò yín fínífíní báyìí, ó mọ gbogbo máàkì tó wà lára yín. Tó bá rí pẹ́rẹ́ èèyàn kan lára ìyàwó ẹ̀, ìyàwó yẹn, òun gan á mọ̀ wípé ayé yìí ò pé méjì. Ẹ̀ ń jáwé, ẹ̀ ń wagbò lẹ́gbẹ̀ẹ́ bàbá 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 mi níbo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí Kùránì yẹn, ó máa wà máyà ni. Ó máa wà nígbà iléyá, ó máa wà máyà ni. Tí ò bá ti lè save ẹ̀, kó kú, ó pè é. Ṣùgbọ́n ó lògùn òyìnbó, kẹ́ ẹ lè mọ bí brainwashing yẹn ṣe tó. Kì í dẹ̀ ń ṣe pé bóyá ó dé bá wọn lábà, àti kékeré ni. Ìyá àgbà mi ní nígbà náà àwọn lóyún, oyún yẹn ti over a year and a half. Àwọn dẹ̀ ṣì wà nínú oyún. Gbogbo àwọn èèyàn dẹ̀ wá ń bá wọn. Aláàjì, kíní yìí ò ń ṣojú lásán. Ẹ jẹ́ kó jẹlé, ẹ jẹ́ kó ṣe báyìí, ẹ jẹ́ kó ṣàwò. Níbo? Tí Kùránì bá ti lè ṣe, kó fi ìyàwó òun lẹ̀. Ẹ̀gbọ́n ìyá àgbà mi, ìyá àgbà mi ló sọ sórí yẹn, ẹ̀gbọ́n wọn ló ṣe mọ̀ pé àwọn àgbàlagbà ayé ìgbà yẹn, wọ́n máa ń lo ìfura. Wọ́n ní ara kan sọ àwọn pé, àárò kan sọ àwọn pé lágbájá, lágbájá, àwọn máa dọ́dọ̀ lágbájá lẹ́yìn. Àwọn máa dọ́dọ̀ àbúrò àwọn lẹ́yìn. Wọ́n ní báwọn ṣe ń bọ̀ lọ́hùn kan táwọn ṣe dọ́dọ̀ ìyá àgbà mi báyìí, àwọn á wo ìyá àgbà mi, ìyá àgbà mi ní lọ́wọ́ bá wò wọ́n lọ́hùn kan pé lágbájá wà ní ipò olóyún. Olóyún. Abájọ ọkàn àwọn ṣà ń fà ẹ́. Ṣé o wà òkè? Kí ló ṣẹlẹ̀? Bó wà ní? Ló ní níbo ọdún kan àbọ̀ tóun ti wà nínú oyún. Ẹ́! Ó yá, ó yá, ó yá, ló wọnú igbó, ló já ilé, já ilé, já ilé, ló ní, ló lọ ra ilé, ló sè é. Kán dẹ̀ gbé fún ìyá àgbà mi ni bàbá bàbá mi dé. Níbo? Wọn ò lè lo kinní kan fún ìyàwó òun o. Tí wọ́n bá ti lo bàbá, ìyá bàbá mi náà wọ́n wà nílẹ̀ báyìí, táwọn ń ké ìrora. Bàbá bàbá mi dẹ̀ dúró pé wọn ò lè lò fún ìyàwó òun. Wọ́n ní bàbá yẹn ni, ẹ̀hẹ́n, ìyàwó ti ẹ ni, àbúrò tèmi ni. Tó ò bá gbà kí n lò fún, má fi nǹkan gbá ẹ. Kí bàbá bàbá mi tó sá, kó tó di pé wọ́n lo kinní yẹn fún ìyá àgbà mi, kó tó di pé ó rọ́mọ yẹn bí. Wọ́n ti bá sọ́ọ̀tì, kò gbọ́. Ní káwọn kúkú fi nǹkan ẹ lẹ̀ fún. Tó bá jẹ́ pé ìyá àgbà mi máa kú toyúntoyún, bó ṣe máa kú nìyẹn. Mélòó ni ímọ́nì yín gbé nínú ẹ̀yin, ẹ̀yin làkú ègbé tẹ̀ ń kígbe kiri lórí social media yìí? Mélòó nínú yín ni ímọ́nì yín gbé? Mélòó nínú yín lẹ lè gba Islam bí bàbá bàbá tèmi ṣe gbà? N bá sọ so many things tú tí bàbá yẹn pa pẹ̀lú ara ẹ̀ lórí ọ̀rọ̀ Islam. Fúnra ara yín lẹ máa ṣe báyìí pé Ọlọ́run má jẹ́. Ẹ̀yin àfáà tẹ́ ń wò mí yìí, ẹ̀yin tẹ́ ń comment òṣì, fúnra ara yín lẹ máa ṣe àwùsù. Ẹ tún máa fi àwùsù bìlà ẹ̀ kún. Ẹ̀yin tẹ́ ń fa yá àlá ò, tẹ́ ń fa yá àyásẹ̀ sí. Tó jẹ́ wípé ìṣẹ̀ṣe lẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ tó ń gbóná burúkú, burúkú, burúkú. Òun lẹ̀ ń ṣe. My own grandfather, Ó tún ṣe, ó ṣera ẹ̀ mọ́. Ó ṣe, ó ṣera ẹ̀ mọ́. Gbogbo ọ̀rọ̀ kan léèyàn ń sọ lórí afẹ́fẹ́. Tí n bá ń sọ̀rọ̀, mo mọ ohun tí mò ń sọ. Tó bá sọ wípé ká máa dọ̀bálẹ̀ fún yàn àbí ká máa ṣí fìlà fún yàn, bàbá bàbá tèmi ni. Ń pé tí bàbá yẹn tó bá yẹ pé onírú ọ̀rẹ́ tó dúró tì ẹ́ bẹ́ẹ̀ yẹn, bí bàbá yẹn ṣe dúró ti Islam, o ò ní níṣòro mọ́ láyé ẹ̀. Torí bàbá yẹn ó dúró ti Islam pa ni tó fi kú. Tó fi kú ni. Ikú ọmọ kankan ò jọ́ lójú o. Ikú ọmọ ọmọ kankan ò jọ́ lójú. Ikú ara ẹ̀ gan, ẹni tí ikú ara ẹ̀ ò jọ́ lójú ni ikú ẹnìkan máa jọ lójú. Kò sí nǹkan tó jọ bàbá bàbá tèmi lójú. Kò sí. Ìgbésí ayé ẹ̀ ò jọ́ lójú. Health ẹ̀ ò jọ́ lójú. Kí Islam, kó pọ̀ Islam ṣáà má ti wó ni. Kóun má ti da nǹkan kan pọ̀ mọ́ Islam ni. Kóun ṣáà má ti da nǹkan kan míì pọ̀ mọ́ Islam ni. Tó fi mọ́ ipò ọba. Nígbà tó kàn wá, ó ní kán gbé lọ, náà òun ò lọ́mọ tó ń jọba nídìílé òun. Ó ní láyé wọn kán má gbé wá sínú family wa mọ́. Báwọn yẹn máa follow ọ̀rọ̀ ẹ̀ ní bọ́ọ̀ ní follow ọ̀rọ̀ ẹ̀ because ó ti padà kú báyìí. Àti ìmọ̀. Ní ipò ọba táwọn wèrè yìí ń sálé, bó ṣe máa lọ infiltrate ẹ̀ láti babẹ̀ jẹ́. Ní ipò ọba táwọn wèrè yìí tí wọ́n fẹ́ kú sí díẹ̀. Ipò Aláàfin of Ọ̀yọ́ ló sílẹ̀ yẹn, wọ́n fẹ́ kú sí díẹ̀. Tó bá jẹ́ ẹ̀yin ni bàbá bàbá mi ni, ẹ máa ti wọnú, ẹ máa ti jẹ, ẹ máa, kódà fúnra yín lẹ máa ní ẹ fẹ́ jẹ alápẹ̀rù of Ìpẹ̀rù, kẹ́ lè bá ti ayé wa jẹ́ ní Ìpẹ̀rù pẹ̀lú Islam fún yín. Ṣùgbọ́n ó stay clear. Ó ní anything tó bá jẹ́ kí nìyẹn kọ́ láyé wọn. Ó ní tó bá tún délé òun, ó lóun máa pọlọ́pàá fún wọn ni. Bàbá, ìgbàjọ́ tí ìyá bàbá mi ń sọ fún mi, mo kàn rẹ́rìn-ín ni pé irú èèyàn wo leléyìí? Irú èèyàn wo leléyìí? Kó tó di pé bàbá yẹn kú, àwa ló yẹ ká wà lórí oyè. Torí ọ̀nà méjì là ń gbàjọba. Ìgbà tó kú yẹn, ó yẹ kán gbé ọ̀pá àṣẹ wá sílé wa ni. Ìgbà tó dẹ̀ ti sọ pé òun ò fẹ́ gbọ́ pẹ́tẹ́ ẹsẹ̀ wọn mọ́ nínú compound wa. Wọ́n dẹ̀ fi sílẹ̀ sí tiẹ̀. So tí n bá ro gbogbo nǹkan tí bàbá yẹn ṣe fún mi, bàbá yẹn ó ní special hatred fún mi ni. Ah, yé paripa, ó pọ̀ jù. Ó pọ̀ jù. Wípé òun àfá, mo ní àfá, òun aláàjì, Mùsùlùmí hánrán, kó ọmọ kan wá lọ ní nǹkan ṣe pẹ̀lú ọmọ oníṣègùn. Ah! Ọmọ yìí, ẹ tún wá bímọ. Ọmọ yìí ló fẹ́ ba gbogbo Islam tó ń gbé dání, òun ọmọ yìí ló fẹ́ bà á jẹ́. Ó yẹ máa jókòó rè. Tí bàbá bàbá mi bá jókòó báyìí, kò sírú ké ṣinṣin kọjá orí. Orí. Tó bá dẹ̀ sọ fún ẹ wípé òun lọ síwájú, òun ò wẹ̀yìn mọ́, má wulẹ̀ máa wò ó pé níwò pé kó wẹ̀yìn o, òun wò ṣẹ́jú àkànní o, ó máa pẹ́ ń bẹ̀ o. Bí tó ń lọ yẹn ló ń lọ. He's a very principled person. Èmi àti wọn dẹ̀ jà tán fi kú ni. Ọdún wọn bá mi sọ̀rọ̀, èmi kò dé ti dé. Ẹ́, lè sí yẹn wà.
Ọmọ lágbájá, ah, ẹ̀sùn ìbílẹ̀ ti wà. Nígbà tó bá drop fún wọn ni, ah, ìgbà tó drop phone jọ yẹn, wọ́n sọ fún mi pé, ah, báríbárẹ́ ṣé òun fọ? Mo ní bẹ́ẹ̀ ni tí mo rí. Mo mọ̀ pé tó bá drop fún yẹn, wọ́n máa sọ kankan ṣáà ni. Èmi àti wọn máa ń jà ní. À ń kó la. Torí kò ní ìdí kí n máa ṣojú àánú pẹ̀lú ẹ nígbà tí mo mọ̀ pé ò like mi, mi gan máa show ẹ pé òun ní òun like, àjọ gba tira wa ni. The years of pretense ti kọjá. The years of pretense ó ti kọjá. Tí n bá tún ayé wá, oní kí n máa tún ayé wá ní ìgbà ìgbà, oníṣẹ̀ṣe ni màá máa tún ayé wá padà. Mi ò sì ní ní nǹkan kan ṣe pẹ̀lú ẹlẹ́sìn àjòjì kankan. Nítorí ẹ̀ mo ṣe seal àwọn àrọ́mọdọ́mọ mi. Torí àròkàn àròkàn ló máa ń fa ẹkún àsundà wá. Àròkàn gbogbo rádaràda yẹn, òun ló jẹ́ kí n sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Àwọn àrọ́mọdọ́mọ tèmi, èyí tó bá gbìyànjú ẹ̀ wò nínú wọn, á jẹyán ẹ̀ ṣu. Èmi náà mi ò ní history mi láì fi gbá kan bọ̀ kan nínú, láì tọ́jú ẹyàn kan bẹ̀, mo máa sọ everything fún wọn. So tí wọ́n ṣe wá ní justify nǹkan tí mo ṣe, mo fẹ́ rí. Àwọn náà wá máa pass down history yẹn down to their own generations. Mi ní kó má nífẹ̀ẹ́ ẹni tó bá máa nífẹ̀ẹ́. Ṣùgbọ́n táwọn ọmọ mi bá ṣe kọrin wọn ni kò ṣe bá wọn gbé. Kò sí nǹkan tí mi ò lè ṣe. Tó bá ti jọ ọ̀rọ̀ láàárín àwọn ọmọ mi sí àwọn ẹlẹ́sìn àjòjì, there's nothing I can't do. Mo máa yà wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ohun tí n bá ní láyé mi ni mo máa fi yà wọ́n. Gbogbo agbára tí n bá ní láyé mi ni mo máa fi yà wọ́n. Tó bá ríra wọn báyìí, wọ́n máa léra wọn ni. Tó bá ríra wọn, wọ́n máa èpè lọ́ máa fi gbéra wọn ṣẹ́. Tó máa hate ara wọn gidi. Gbogbo ẹnu ni mo fi sọ. Nítorí wípé ẹ lè wá kó, ìran mẹ́ta ò gbọdọ̀ yóò lọ sí. Orí mi yẹn ló máa mọ̀. Orí mi ló máa mọ̀. Mi ò rí sọ jù báyìí lọ. Ẹ jẹ́ ká tún gbọ́ Ajéfúnkẹ́ lẹ́ẹ̀kan sí kí n lè end ètò yìí.
Ẹ má bẹ̀bẹ̀ o, mo fọlọ́run bá bẹ̀ yẹn, jọ̀ọ́ ẹ jẹ́ kó tẹ̀fẹ́ nu wọn. Wọ́n ní tí ènìyàn bá ṣe ohun tọ́lọ́run ò fẹ́, Ọlọ́run ló máa fìyà jẹ ẹ́. Ṣó ti yé yín? Ọlọ́run á fìyà jẹ, tẹ́yìn gan máa mọ̀ pé Ọlọ́run fìyà jẹ ẹ́. Ṣùgbọ́n ta lọ́lọ́run? Gbogbo wa la mọ̀ pé èèyàn ló ń fìyà jẹ. Ta lọ́lọ́run? Ṣó ti yé yín? Bù kí ọlọ́pàá kó arrest èèyàn, ó máa jẹ́ lórí ẹ̀sùn tó fìdí múlẹ̀, tẹ́yìn gan máa lè fi yangàn pé nǹkan báyìí ló ṣe. Kódà wọ́n á tún ṣe fídíò bó ṣe mú. Ṣùgbọ́n odidi àáfàá Ọlọ́run tó yẹ kó máa jèrè ọkàn, ó bọ́ta, ó tún sọ wípé báyìí la ṣe mú. Gbogbo àlàyé tó ṣe sílẹ̀, ẹbí ìgbà téèyàn bá jíyàn gbé, kí n má sọ lóyìnbó, ṣe kórí TikTok láwà. Ṣó ti yé yín? Ìjínigbé ni wọ́n ń pè yẹn, kì í ṣe pé bóyá ẹ gbé pé bí ọlọ́pàá bá yín mú. Ẹ parọ́ fún yàn lórí fóònù, ẹ dẹ̀ rẹ títí tó fi fẹsẹ̀ ara rẹ̀ wọnú mọ́tò, ẹ dẹ̀ gbé lọ, ẹni torí pé ó bú ẹnìkan, ẹni tó dẹ̀ ṣe ju tiẹ̀ lọ́wọ́ ṣe nǹkan kan. Tó ti yé bẹ́ẹ̀ ṣe ń lù léde lẹ́ ń lù lọ́la, ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti di mùsùlùmí, ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti gbà fún Islam. Ẹ wá bira yín pé kí ló mú tó fi kúrò nínú Islam tẹ́lẹ̀. Ẹ fẹ́ force ẹ̀ di mùsùlùmí, kẹtùgbà ìgbẹ́yẹ bẹ́ẹ̀ ṣe force ìyá Ọ̀ṣun fake, torí dá mi lójú pé ìyá yẹn ò kì í ṣe ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀. Tó ti yé èyí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, gbogbo àrékèrèkè tẹ́ ẹ ṣe, arẹ́njí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, òun náà lẹ fẹ́ ṣe lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ pé he always stand for the truth, Kò ní yẹsẹ̀ kúrò lórí nǹkan tó bá ń ṣe. Ṣó ti yé? Tẹ́ bá máa pa lẹ máa pa. Ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀? À ń retí kẹ wá bọ̀ ta kẹ sọ pé ẹ̀ mọ̀ọ́mọ̀ ó mà ti jẹ́ Ọlọ́run nípè. Mo mọ̀ pé ikú lòpin ẹ̀dá. Kò sẹ́ni tó wà láyé tí ò ní kú. Kò sẹ́ni tó wà láyé tí ò ní ní òpin ní ọjọ́ kan. Ikú tó máa pẹ̀dálẹ̀ dá ò mọ̀. Ṣùgbọ́n ṣó máa dùn mọ́ wọn nínú kí ẹ̀mí ẹnìkan kó dẹ̀ tọ́wọ́ ẹ bọ́ kọ́ wá nítorí kíni kò nítorí torí Ọlọ́run, Ọlọ́run tí ò rán ẹ níṣẹ́. À ń retí kẹpá ni o. Ṣẹ́ rí àwòdì tó gbọ́ máa gbé bọ̀ tí àgbébọ̀ adìyẹ wá ń pakuru mọ́ yìí tó máa ṣe ló ṣe yẹn o. Ọjọ́ tó bá gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ tó ń wò ó níran tí ò sọ̀rọ̀, hey! Wọ́n ní adẹ́kẹ́ má sọ̀rọ̀, àmọ́ tẹni tó ń ṣe. Sórí wọn tó ọjọ́ rẹ̀ mi ní mùsùlùmí, ó máa tábà ẹ torí ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nú yín, ẹni tó máa ṣòfò ẹ̀mí ló máa pọ̀ jù nú yín. Tó bá máa di àsìkò yẹn, ojú àfọ̀ọ̀fọ̀ tán la máa fi ṣe. Ẹ gbọ́ wo gbogbo àkáǹtì bàbá ẹ tó gbé dání tó ń parọ́ pé mùsùlùmí ni ẹ tẹ́ ń wó láwà ní olórí burúkú.
Mo rò pé mi nìkan ló ń ká lára.
Mọ̀ kó àgbéjáde tó bá dìgbà yẹn, ẹ mọ̀ pé wọ́n lérí àlénù.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ṣèbí wọ́n wò yín ran ẹ pa. Tẹ́ ẹ bá ti pa, ká máa wò nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣèbí ẹni pé níbọ̀dù bá yín fà á, ṣe pé ẹ ti jí gbé, ẹ gbé lọ, ẹ gbé yàn ń bàdàn, ẹ lọ ń dájọ́ ní Ìlọrin, ẹ wá ní kó lọ mú kinní kan wá, kó lọ mú nídúró wá. Àwọn nǹkan tí ò possible lẹ́ni kó lọ máa ṣe. Definitely ẹ fẹ́ kó kú. Àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti wá pa á, tẹ́ ẹ ti rókú ẹ̀sùn jẹ, àbí tẹ́ ẹ pa tẹ́ ẹ rí jí, àwa bí yín bóyá ọlọ́ba ló rán yín iṣẹ́.
Ẹ kú ti ní kí n má jẹun mọ́ lórí fídíò. Má bínú.
Ẹ tó máa ṣe òfò ló máa pọ̀ jù nínú yín. Ẹ tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nínú yín. Ó dá mi lójú kó tó wà máa dìgbà yẹn, orúkọ Ìlọrin tẹ́ ẹ fẹ́ tún ṣe yẹn á wá bàjẹ́ ju bẹ́ẹ̀ nǹkan ṣe lérò. Àwa bèè lọ́wọ́ yín pé ṣé ẹ̀ ń torúkọ Ìlọrin ṣe nàbẹ́ ẹ̀ ń bàjẹ́ torí lórí burúkú gbogbo yín nìsín. Ẹ gbé gbogbo ẹ̀ sórí gùgùgù, ẹ ṣe bí wèrè torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣọ́lọ́hun lẹ̀ ń jà fún nàbára yín lẹ̀ ń jà fún? Ṣọ́lọ́ba ló rán yín ṣe kẹ́ máa jíyàn gbé? Ṣé Allah ló rán yín ṣe kẹ́ máa jà fóun? Àbí wáàsí ti tán? Ẹ jẹ́ kó kú síbẹ̀. Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ṣé gbogbo àwọn tó yìn bẹ̀ yín yẹn fírí ìta lọ lọ́rùn o, ẹ̀ kínní kan igbá kan wo wọ́n sì ń fọwọ́ ra yín lórí ni. Ẹ máa ṣe burúkú ẹ̀sìn awọ́rò. Ẹ jẹ́ kó dákẹ́ síbẹ̀.
Ẹ̀sìn awọ́rò.
Ẹ wá mọ̀ pé kò sí ìyá wèrè rán ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé yín, kò sí ìyá wèrè. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn òbí ẹ̀ máa jáde.
Abeg, this girl this girl don
Tó ti yé yín, kò sí ìyá wèrè. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè, àwọn tó ní máa jáde.
This woman wan kill me this night with laugh.
Ṣẹlẹ̀ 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 ń ṣe èrè òun lórí ibù.
Ẹ̀sìn ẹ̀yin ẹlẹ́sìn awọ́rò.
Àwọn Àwọn agbẹ̀sìn sódì, àwọn afẹ̀sìnsú ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti kúrò nẹ́sìn Islam. Àwọn olòṣì, ẹ ṣe wáàsí láti jèrè ọkàn mọ́, orí burúkú lẹ̀ ń ṣe kiri. Àdèmọ̀ àwọn mùsùlùmí tó dáa, èyí tó dáa ló pọ̀ jù nínú yín. Àwọn olórí burúkú náà wá pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́ bí olòṣì. Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tó dáa, ẹ bá àwọn wèrè nu yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? Kọ́ má fi rẹ̀ dẹ̀dẹ̀ ra yín lára. Torí tó bá ṣẹlẹ̀ tán, ó máa ta bá ló máa ta bóko. Ó máa ta bá jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹ mọ̀ pé lórí burúkú tó máa fi tiẹ̀ ráyàn lára kò ní fi rági oko.
Ó lágbára.
Èèyàn ló máa fi rá lára. Ó máa ṣojú àwa àti yín. Ṣẹ lórí yín ya wèrè ni? Orí yín tó burú yẹn, wọ́n á fún yín lábẹ́rẹ́ lórí. Ṣẹ pé àwọn oníṣẹ̀ṣẹ̀ ò bá yín dá sí i? Ṣẹ pé wọ́n fọwọ́ lẹ́rán? Ṣẹ pé wọ́n wò yín ràn wọ́n sọ̀rọ̀? Ẹ máa sá kàbàkàbà. Wọ́n á gún ẹ̀yìn yín máa bó, wọ́n á wọ́ yín ẹ̀gbẹ́ yín máa bó. Ṣẹ lórí yín burú ni? Aláàgọ́ máa lóun ò mọ̀ yín rí tọ́lọ́lọ́ ọba ọ̀ràn yín níṣẹ́ kíṣẹ́. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ẹ wá sọ́dọ̀ ẹ sọ́dọ̀ ẹ̀sìn rédèrèdè àwọn olùṣẹ́.
Àwọn olòṣì oníṣẹ́. Ó dìgbà o, mo lọ sùn.